Ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tó DJ Babjé.
Alájì.
Mo béèrè kíní kan lọ yín lẹ́ẹ̀kan, mo fẹ́ kẹ́ ẹ guess àwọn wo ló ti wà lórí ìlà bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Alájì, tí n bá gba, èlò lẹ máa fún mi?
Ah, èyí lè fún yín lówó kọ́ ẹgbà yẹn o. The only owó tí mo lè fún yín, ṣé kí n gbéṣẹ́ fún yín?
Ìrọ, ẹ má worry, ẹ má worry.
Ẹni.
Ẹ má worry, ara ò tí ì yà débẹ̀. Àwọn tí mo mọ̀ kọ́ wà lórí ìlà.
Mo ń bọ̀ náà, àbí n gbéṣẹ́ kékeré kan fún yín ni?
Mi ìfẹ́ ṣe iṣẹ́ rí, mi ìfẹ́ mọ bó ṣe kéré, mi ìfẹ́ mọ bó ṣe kéré jù, bó ṣe kéré ó wù ó mọ, mi ò fẹ́. Iṣẹ́ náà lẹ gbé fún mi yìí o.
Èwo mẹ́?
Ẹni ń guess.
Ìyẹn kọ́, ìyẹn ò ṣiṣẹ́. Ẹ Ṣiṣẹ́ owó.
Alájì. Iṣẹ́ kò sí iṣẹ́ kékeré mọ́ báyìí, àmọ́ mi ò fẹ́ ṣẹ́ tẹ́ ẹ fẹ́ fún mi yẹn.
Ah, ah, ẹ wàá mọṣẹ́ tá a fẹ́ fún yín.
Àmú mọ́, ẹ̀yẹ má worry.
Ọ̀yà, irú iṣẹ́ mo fẹ́ fún yín.
Ìgbà ìlọrin máa tún ní máa tún kí n máa kàn bí àgbò ń sìn.
Ẹ mọṣẹ́ tí mo fẹ́ fún yín.
Aláyè.
Ó jẹ́ iṣẹ́ tí ò le.
Mo mọ̀.
Méjì ni.
Tó ti ní méjì nú. Tó ti ní méjì nú.
Inú ẹ wàá mú kan bẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé mo fẹ́ kẹ́ ẹ fẹ́ bí AC.
Kí n fẹ́ bí AC.
Bí AC ṣe máa ń fẹ́, mo fẹ́ kẹ́ ẹ fẹ́, mo fẹ́ kẹ́ ẹ fẹ́ bí AC.
Bí AC ṣe ń fẹ́.
Bí fáànù kan o, ṣe bí fáànù yáa.
Yáa ló máa ṣe.
Yáa yáa, ọkàn mi fẹ́ kẹ́ ẹ fẹ́ bí AC.
Ó tiẹ̀ dá. Ìkíni kejì.
Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹran kan bẹ́ńtà ń bì.
Ẹ̀hẹ́, mo rí tọ́sọ́ mọ́lẹ̀.
Ẹ mọ̀ kọ́ o, mo fẹ́ kẹ́ ẹ kàrà yín.
Ká kanra wa.
Bẹ́ẹ̀ni.
Èló lè ẹ fẹ́ gbélé lórí?
Lórí èwo ń bẹ̀?
Èló lẹ fẹ́ gbé lórí AC?
Ok, tó bá yẹ sí AC ni, 100 ni.
Tó bá jẹ́ ti.
Ṣe pé AC náà, inú AC lẹ́ẹ̀tì ké bí lẹ́ẹ̀tì fẹ́ bí AC.
AC, ok.
Àmọ́ tẹ̀ràn yẹn, ẹ gba 1,000 Ghana cedi.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Owó méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Owó méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mú dání kó wà lọ́wọ́ ní fún ọjọ́ iwájú. Ẹ̀yin fi future reference ni, mi ò ṣe kankan nu méjèèjì.
Àkùkọ ọjọ́ nìkan tí ẹ fi ránṣẹ́ yẹn.
Ẹ wo àkùkọ ọjọ́ yẹn, tọwọ́ mi bá bà, tí ọwọ́ mi bá bà, n tó mu tó fi ń kọ yẹn, tó ń kọ bí ẹni tó ti mẹ́nẹ sí. Aláàjì, mo mọ̀ pé ìyá olóyè tuntun wọ́n wà lọ́nline báyìí tó ń jó tó ń yọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé gíláàsì wáìnì máa wà lọ́wọ́ wọn báyìí.
Ìyẹn olóyè tuntun tiẹ̀ ti ní fún yín lówó.
Ah, ìyá dáadáa, ìyá dáadáa, mo dẹ̀ fẹ́ máa ké, omi dẹ̀ fẹ́ máa bọ́ lójú mi.
Pé ẹ fún yín lówó ni àbí pé ẹ joyè?
Ẹkún ayọ̀.
Èwo ní dùn yín bẹ́ẹ̀?
Ẹkún ayọ̀ ni pé wọ́n fún mi lówó.
Ṣé ti pé ẹ joyè? Ṣé ẹ ń jowú wọn ni àbí wo?
Pé wọ́n fún mi lówó. Mi ìjowú.
Ok.
Pé ẹkún ayọ̀ ni.
Pé wọ́n fún yín lówó.
Pé wọ́n fún mi lówó, ẹkún ayọ̀ ni.
Ẹkún ayọ̀ ni màmá ń sọ.
Bàbá lèmi.
Bàbá.
Ẹkún ayọ̀ ni bọ̀dá ń sun.
Ẹ jáde lè ṣe Kibla Time ká sọ nǹkan tán ṣe ń bẹ̀ fún yín. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Umura December, abẹ́ fẹ́ lọ sí Umura inú àwẹ̀, abẹ́yìn tẹ́ fẹ́ lọ sí Hajj lọ́dún 2025, gbogbo ẹ ti súnmọ́ o. Iléeṣẹ́ Kibla Time wọ́n ní ká sọ fún yín pé ẹ tètè pè kẹ́ ẹ forúkọ sílẹ̀. Ẹ̀yin tẹ́ bá tètè pè wọ́n tẹ́ forúkọ sílẹ̀, wọ́n ní gba owó lọ́wọ́ yín pé fẹ́ forúkọ sílẹ̀ o. Ṣùgbọ́n ó máa ń fa kí owó tí yín kó má pọ̀ tó ti àwọn tó máa wá lọ́wọ́ die minutes. Tẹ́ bá fẹ́ lọ umura December, ẹ fẹ́ lọ umura tinú àwẹ̀, ẹ fẹ́ lọ Hajj 2025, ẹ gbìyànjú kẹ́ ẹ tẹ̀lé wọn iléeṣẹ́ Kibla Time. Ẹ já gbọ́ polówó wọn ká tó tẹ̀wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
DJ Babjé.
Màmá.
Àwọn grandma wọ́n ti ń gbèjà yín.
Àwọn ọ̀sẹ̀ nígbèjà mi.
Great grandma.
Àwọn ìyá dáadáa.
Great grandma láti UK, wọ́n ti ń gbèjà yín.
Ah, ah.
Wọ́n ní-
Alhaji, kéèyàn fẹ́ bí ẹ kéèyàn fẹ́ Bí èsì mi ò gbọ́ yìí.
BAC. Ah. Great grandma ní kí n yá fi DJ Babjé lẹ́ o.
Ìyá dáadáa Rárá, mi ò tiẹ̀ tí ìyá dáadáa rárá. Àyà mi, rárá, mi ò tí ìyá mi fẹ́, mi ò fẹ́ owó yín, ẹ̀ mú owó yín dání. Tí bá nídìí owó, màá kọlu sí great grandma.
Ah, tó ẹ jẹ́ fún yín ní nọ́mbà iléeṣẹ́ Kiblatain. Ẹ jẹ́ fún yín nọ́mbà iléeṣẹ́ Kiblatain kẹ́ láǹfààní àti pé ọ̀gá tó ní iléeṣẹ́ gangan. Ẹnì kan forúkọ yín sílẹ̀. Ẹ̀yin náà fẹ́ lọ sí umura ni, bóyá ti December àbí tinú àwẹ̀ àbí Hajj 2025. +1, nọ́mbà wọn nìyẹn o, 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó DJ Babjé.
Bàbá.
Ká wọ orí ètò lọ ló ṣẹ́kù báyìí. Ọ̀rọ̀ kan ní wọ́n mọ̀ gbé jáde náà bá ní Kàrímọ́ ó ti support Bukky Jesse lórí ọ̀rọ̀ Wùmí. Ah, mo ní ibo làwa tó já sí? A ó kọ́ ọ̀mù. Báwo ni Kàrímọ́, báwo ló ṣe support Bukky Jesse? Ọ̀rọ̀ mọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ o.
Ah, ìwé kọ́bọ̀, mi ò lo ìwé kọ́bọ̀ ńgbà yìí. Mi ò wá mọ̀ bóyá ìwé kọ́bọ̀, nítorí ìwé kọ́bọ̀ yẹn náà ló máa ń ṣe àwọn Yorùbá. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀.
Ìgbà tí mo gbọ́ nǹkan tí wọ́n sọ, ẹ máa gbọ́ o.
Alájì, mo ń gbọ́ yín.
Ibi tí a ti máa mú ọ̀rọ̀ yẹn díẹ̀ náà ni la máa fi jẹ́ káwọn èèyàn gbọ́.
Bíntín.
Wọ́n ní Kàrímọ́ ó ti support Bukky Jesse lórí ọ̀rọ̀ Wùmí. Ah. Mo ní báwo ló ṣe jẹ́? Wọ́n ní àṣà kan bẹ, orúkọ kan bẹ tó jẹ́ pé Bukky Jesse ló máa ń pe Wùmí bẹ́ẹ̀. Wọ́n ní Kàrímọ́ náà ó ti wá ń pe Wùmí bẹ́ẹ̀ báyìí. Wọ́n ní Kàrímọ́ náà ti wá rí wípé orúkọ tí Bukky Jesse ń pe Wùmí yẹn, orúkọ yẹn náà ló ń jẹ́ déédéé orúkọ tí Bukky Jesse ń fún Wùmí yẹn, Kàrímọ́ náà ti wá ń pè bẹ́ẹ̀. Èmi ò tiẹ̀ believe pé bóyá ó lè ṣẹlẹ̀, bó ṣe jẹ́ agbọ́dí ẹ̀ ń bẹ̀.
Ask question. Ṣé Kemsì, ṣé you wan make I give you èpè? You will say, did Ìyá Wunmi Ashana Lekki transformer? Don't say my mom.
A máa tún kí ní yẹn gbọ́ kó lè yí àwọn yẹn dáadáa. Ẹnìkan sọ fún Kàrímọ́ wípé ìyá ẹ̀ ó wá ní ká mọ̀ pé ìyá Wùmí níyà àwọn mọ́, ó ní ká sọ pé ìyá Wùmí Àṣànà Lẹ́kì transformer.
Ìyẹ́. Bẹ́ẹ̀ ni.
I give you èpè. You will say, did Ìyá Wunmi Ashana Lekki transformer? Don't say my mom.
Ta lẹni tó máa ń pe Wùmí ní Àṣànà Lẹ́kì? Òun náà ní Bukky Jesse.
Bukky Jesse ni.
Ìyàlẹ́nu tó wá jẹ́ fáwọn èèyàn ni pé Kàrímọ́ náà ti wá gbà pé orúkọ tí Bukky Jesse ń pe Wùmí, òun náà ti wá mọ̀ sí pé orúkọ ẹ̀ nìyẹn.
Orúkọ ẹ̀ nìyẹn.
Ó wá ń sọ fáwọn tí wọ́n ń pe ìyá Wùmí níyà ẹ̀. Ó ní ká má pè níyà òun mọ́ o, wàá sọ pé ìyá Wùmí Àṣànà Lẹ́kì transformer tí Bukky Jesse máa ń sọ. Ibi tá a wá lọ ń bẹ̀rẹ̀, àmọ́ ká tó lọ, ẹ já lọ kí gbogbo tó ti wà lórí ìlà.
Àwọn èèyàn dáadáa.
Àwọn èèyàn dáadáa, ká lọ kí ẹ̀ tó ti wà ní orí ìlà báyìí báyìí. A kí DJ
Mo wà ń bí, ẹ kí mi, ẹ kí mi, Alájí, ẹ kí mi, Alájí, ẹ kí èmi náà.
Ẹ wà ń bọ̀.
Alájí, gbogbo ìgbàlẹ̀ máa ń kí ayé, ẹ kí èmi náà báyìí. Mo ń jẹ, mo ń jowú ní báyìí sìn.
Ebe ẹ ti kíra yín.
Ẹ kí ẹ máa ń kí ayé, mo ti kíra mi, ẹ̀yin náà ẹ kí mi náà.
Nǹkan ayé, nǹkan ayé bọ̀bọ̀ rí. Aki great grandma láti UK.
Ìyá dáadáa.
Mọ̀mọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, màmá.
Great grandma láti UK. Akí ọlọ́wọ́ bọ́tìnì, ẹnjìnì Akíọ́lá.
Ẹ kí ẹnjíníà nu.
Akíọ́kẹ́ káàbọ̀.
Bẹ́ẹ̀ ni.
Adẹ̀kí bọ́ba jíròrò QH Radio.
Tẹ́rà wọn.
Mr Shinaola láti Chicago.
Bẹ́ẹ̀ni, Àwọn mo mọ̀ pé orí ijó lọ́ọ́ máa wà ní tiwọn látàárọ̀.
Adẹ̀kí Mrs Kenny Oshikoya láti UK.
Láti UK.
Ẹ ṣé, mọ́mì.
Ẹ káàbọ̀.
Alájà Ani Mashaun.
Ah, màmá.
Mọ́mì, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Aki Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi láti UK.
Ọbáfẹ́mi. Bẹ́ẹ̀ni.
Aki Mr Jibola, silent listener.
Ẹ káàbọ̀ sáàrin wa.
Adẹ̀kí Mr Ọlá láti Houston, Texas.
Ẹ káàbọ̀.
Aki pé káàbọ̀ sórí ètò yìí. Aki Ajírọ́ba, Ajírọ́ba gbogbo lé. Aki Ajírọ́ba wa.
Bẹ́ẹ̀.
Ajírọ́ba one.
Ajírọ́ba one.
Bẹ́ẹ̀ ni. Aki Mr Olúmúyìwá Àfọlágbádé.
Bẹ́ẹ̀ni.
Pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Mrs Josephine Obidipe.
Ìyá dáadáa.
Akiyo mọ́mi. Mr Rafiu Ismaila láti China.
Láti China nù.
Mr Ibro Malaika.
Malaika.
Àwọn ní Balógun QH Radio.
Balógun nu.
Adẹ̀kí ẹnjìníà Kúnlé láti California.
Bẹ́ẹ̀ni, bàbá nù.
Àwọn èèyàn béèrè wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ní àwọn wà ń bẹ̀ o, ẹ̀yin èèyàn, wọ́n láwọn ṣe pé ẹ béèrè àwọn o.
Bẹ́ẹ̀ni, wọ́n pèsè orí ètò ní ọ̀dà tán.
Ẹ̀yin tẹ́ bá ti wọlé, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká mọ̀, ẹ̀yin tẹ́ bá ti wọlé. Yes, ah ah, Mr Benjamin ti wọlé.
Wọ́n ti wọlé.
Mr Benjamin.
Ah.
Gbógunmi.
Gbógun mi nú.
Adẹ̀kí Mrs Suzanne Ogunaike láti California.
Lọ́ọ̀gùn mi. Láti California, ìyá dáadáa.
Ẹ jẹ́ àtẹ̀wájú lórí ètò.
Mo tiẹ̀ fẹ́ ẹ jẹ́ àtẹ̀síwájú náà.
Ẹ tún fẹ́ ralẹ̀.
Irọ́, ilẹ̀ California ni tí n bá parí ilẹ̀ Denmark next week. Ilẹ̀ California ló kàn, torí àwọn èèyàn ti ń yọ mí lẹ́nu ni. Àmọ́ mo ń sinmi lọ́wọ́ báyìí, mo ń sinmi. N fẹ́ ṣe wàhálà lẹ̀.
Tó. Ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ yẹn, wọ́n ní bó ṣe wá di pé Kàrímọ́ ti fún Wùmí ní transformer Àṣànà Lẹ́kì, orúkọ tí Bukky Jesse fún lọ́jọ́ sí, tí Kàrímọ́ nítorí ẹ̀ bú Bukky Jesse, wọ́n ní Kàrímọ́ fúnra ẹ̀ tí wàá ń pè bẹ́ẹ̀ báyìí. Ibi tá à ń lọ ni pé àwọn olólùfẹ́ Wùmí wá fò jáde. Wọ́n ní Kàrímọ́ ti bẹ̀bí jẹ́. Wọ́n ní tá a bá ń jà, kò yẹ kí Kàrímọ́ kó lè sọ̀rọ̀ níbẹ̀ yẹn rárá. Lọ́kàn wá sọ pé ara àjàlẹ̀ yín wà o. Wọ́n ní báwo ni ò ṣe ní sọ̀rọ̀ níbẹ̀. Ìyẹn ló tún fa àríyànjiyàn bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Mrs Monique Akínpẹ̀lú.
Akí pẹ̀lú ìyá dáadáa. Àwọn ìyá lálùbáríkà nu.
Wọ́n ti wọlé, Mrs Monique Akínpẹ̀lú.
Ìyá lálùbáríkà.
Àti kí ẹnjìnìà Kúnlé láti Amẹ́ríkà. Àti kí wọ́n lẹ́ẹ̀kan tó ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn.
Alhaji.
Wọ́n lórúkọ tí Kàrímọ́ tó ń pe Wùmí ń sìn, òun lórúkọ tí Bukky Jesse fún. Wọ́n ló ń pè ní Wùmí transformer Àṣànà Lẹ́kì. Ẹnu Bukky Jesse ní Kàrímọ́ ti gbọ́. Kàrímọ́ gan ò dẹ̀ gba orúkọ yẹn tẹ́lẹ̀. Ó máa fi ń bá Bukky Jesse jà.
Jà, bẹ́ẹ̀ni.
Wọ́n ní sì tó nǹkan ti wá di ẹ̀ tí ó ń pe Wùmí bẹ́ẹ̀. Làwọn olólùfẹ́ Wùmí bá fọ́ jáde. Wọ́n ní Kàrímọ́ ti bẹ̀bí jẹ́. Wọ́n ló kọ tó ń pe Wùmí yẹn, wọ́n ló ti pọ̀ jù. Báwọn ti Kàrímọ́ ṣe sọ pé ara àjàlẹ̀ yín wà, làwọn tí Wùmí sọ pé ó ti bẹ̀bí jẹ́. Ẹ jẹ́ á sọ̀rọ̀ pa ẹ̀.
Ẹ bàbá, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ mọ̀ kankan. Ṣé àwọn tí wọ́n ń follow wọ́n, ṣé wọ́n máa sọ pé wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe ni? Torí àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé tí n bá jókòó, tí n bá rò, mo máa ń believe pé èmi nìkan kọ́ náà ni mo máa ń dá ronú. Àwọn èèyàn náà yẹ kó wà tó yẹ pé at least èèyàn á sì jókòó pé wo pé, ah, ṣé kinní tí mo dẹ̀ sọ ìṣòwò make sense? Ṣé kinní tí mo sọ ìṣó dẹ̀ dá? Ṣé nǹkan tí mo ìgbésẹ̀ tí mo dẹ̀ fẹ́ gbé ìṣó dá? Kò sí, a máa ń ní kò sí ni gẹ́gẹ́ bí ẹlẹ́nu ara èèyàn, a máa ń ní àwọn minute yẹn tá a máa fi ń check àwọn ọ̀rọ̀ wa, footstep wa.
Ok, bí a ṣe bá a ṣe máa ń chẹ̀kẹ̀.
Then tá bá tún wá ní ká tún wá wò tá bá tún wá tún ní ká tún wá wò pé okay, fine, tèrò nìyẹn pé rírò. Ṣé àwọn èèyàn yìí, ṣé wọ́n kàn máa ń decide pé táwọn bá ti jí láàárọ̀, táwọn bá ti wẹ̀, àwọn kàn máa mórí léta without no plan?
Mr. Ọláoyè ṣeun láti Port Harcourt, ẹ káàbọ̀ sórí ètò.
Without no plan, wọ́n á kàn bọ́ta, wọ́n á dẹ̀ máa lọ. Ṣé at least o ti jí, ah, àwọn bo ni mo fẹ́ lọ láàárọ̀ yìí? Báwo ni mo ṣe fẹ́ rìnrìn yẹn? Tí n bá gba Òṣòdì, tí n bá gba abẹ̀wọ̀ Mile 12, láti Mile 12 máa gba abẹ̀wọ̀ Mushin, nǹkan gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Àbáwọn kan máa ń jí, wọ́n kàn mórí lé anywhere. So báwọn ṣe ń ronú, ṣé ó wá ṣó yàtọ̀ sí báyìí àwọn nọ́mọ èèyàn tá a bá ń sọ̀rọ̀ àwọn èèyàn, ó yẹ kó yé yín, àwọn ọlọ́pọlọ pípé, ṣé ó tún yàtọ̀ sí báwọn yẹn ṣe ń ronú ni? Because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sìn, gbogbo wa pátápátá ló ti fi hàn, ó ti wà clear pé kò sí yàrá tó fẹ́, kò síbi tó fẹ́ bá yàrá já ju wípé kó bọ́ta kó wá sọ̀rọ̀ lọ. Àwọn tó dẹ̀ ń support people, Wùnmí, fine, kí ni tó ń support ẹ̀ fún? Lọ́dọ̀ tèmi, they have no direction. Lọ́dọ̀ tèmi o, wọn ò ní direction, Alhaji. Tó tá a bá ń wò pé àwọn náà ní cause tó ń fight fún, cause wo ló ń fight fún gangan? Cause wo ló ń fight fún? Àwọn tó kọ̀ jẹ́ pé wọ́n ń wá, most of them ń wá, wọ́n kàn ń wá báwọn náà ṣe fẹ́ trend, kí ni nǹkan tó ń lọ káwọn náà lè dá sí. No, táwọn bá support eléyìí, àwọn ò ní trend. Then let me support the bad cause so that àwọn èèyàn tètè máa rí mi, àwọn kárí mi, tó dẹ̀ jẹ́ wípé n tó ń ṣe yẹn ó lè ruin life wọn. Because tá a bá jókòó, tá a bá rò dáadáa, ṣerú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ṣáwọn gbàdúrà pé kó ṣẹlẹ̀ nú ẹbí wọn? Ṣọ́ gbàdúrà pé kó ṣẹlẹ̀ sáwọn? Ṣọ́ gbàdúrà wípé ọmọ àwọn kó ṣẹlẹ̀ sí? Tọ́ba tiẹ̀ lọ́mọkùnrin, brọ́dà àwọn ọkùnrin, ṣọ́ gbàdúrà pé kó ṣẹlẹ̀ sí wẹ́dá ẹ̀gbọ́n àbábúrò? Débi wípé ẹ̀dẹ̀ róòtọ́ ọ̀rọ̀ ńlẹ̀, ẹ ti sọ pé ẹ̀yin ò fẹ́ sòótọ́ ọ̀rọ̀, kò sẹ́ni tó bá yín jiyàn, kò sẹ́ni tó bá yín fà á, but èèyàn tó wá fẹ́ sòótọ́ ọ̀rọ̀, ẹ wá máa bá a jà. Ok, Kàrímọ́ ń bẹ̀rẹ̀.
Ibikíbi tó tọ̀rọ̀ bá ti fẹ́ jáde, ìjà máa gbàbẹ lọ ni.
That is it. Kàrímọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú pé ok, fine, ó wò pé okùn ẹbí ò gbọ́dọ̀ jà, ó ń support àbúrò ẹ̀.
Àbúrò dẹ̀ yà àfibísọ̀rọ̀ rẹ̀.
Ó dẹ̀ ya fi bí sólóore. Òun wà wò pé tí n bá ní kí n máa follow kínní,
Èmi náà bímọ.
èmi náà bímọ, ìbànújẹ́ ọjọ́ ọ̀la ni, because ó sure Tó bá jẹ́ lọ, kò lè kúrò nínú ìran wọn. Ṣẹ́rí, ẹ má jẹ́ parọ́ fún yín, Aláàjì, ẹ má jẹ́ parọ́ fún yín. Orúkọ tí wọ́n ní Wùnmí ẹ tí
Bukky Jesse.
Bukky Jesse Tó fún Wùnmí tí Kàrímọ́ náà fi wá pè yìí.
tó fún Wùnmí.
Tá bá wò dáadáa, orúkọ tó máa máa jẹ́ lọ náà nìyẹn, Aláàjì.
Bọ́n ṣe gbélé lórí yẹn.
Bọ́n ṣe gbélé lórí yẹn, orúkọ tó máa máa jẹ́ lọ nìyẹn. Aláàjì, ẹ má jẹ́ parọ́ fún yín, bóyá ló ti tẹ̀tì.
Ìrù bẹ́ẹ̀.
Pẹ̀lú gbogbo nǹkan tá a rí yìí, at her age, ọkọ kú mọ́ lórí.
Ah, ẹ̀dùn ọkàn ni.
Ẹ̀dùn ọkàn ni yẹn lọ́tọ̀. Àgbà ń pé kátẹ̀wá sọ pé àmúwọ́ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ normal normal?
Tá bá tiẹ̀ gbà bẹ́ẹ̀.
Tá a bá gbà bẹ́ẹ̀, ó dùn gbọ́ sétí. Pé àmúwá Ọlọ́run ni, ẹlẹ́mìí kúkúrú lọ́kọ, kìnnìkan kìnnìkan bọ̀, àgbàdúrà kó má ṣẹlẹ̀ mọ́.
Ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àwọn èèyàn lè fojú fo àwọn nǹkan kan bọ̀ ilé tó jẹ́ pé ó wà controversial, tó jẹ́ wípé a rí ó wà glaring pé n tó ṣẹlẹ̀ òkè tẹ̀ tó wà tilẹ̀ lọ sórí yẹn. Ẹ jẹ́ n parí títí pé ok, fine, pé ikú yẹn àmúwọ́ Ọlọ́run ni àti nǹkan kan.
Bọ́ba jíròrò ní 25 years ní Wùmí. Wọ́n ní 25 ni.
25 years. 25 years, fine.
Bọ́ba jíròrò ló sọ bẹ́ẹ̀ o.
Àbúrò mi gan jùlọ.
Ah, ó parí.
Àbúrò mi jùlọ.
Ó parí. Sábúrò ṣàtìwá ní ọkọ.
Òun náà wà lé ọkọ.
Àyà mi ti já.
Tó bá máa fẹ́ ọkọ mi.
Ah, ìyẹn ló tiẹ̀ máa le.
Èyí no ká tẹ̀ sọ pé àmúwọ́ Ọlọ́run.
Nìyẹn.
À ń sọ̀rọ̀ àmúwọ́ Ọlọ́run.
Òkè pé tí ò sí gbogbo ariwo tó ṣẹlẹ̀ yìí.
tí ó ṣe ariwo yìí Tí ó ṣe pé wọ́n pa, wọ́n ṣe kí wọ́n ṣe kíní kan.
Tí ò ṣe pé wọ́n pa. Ok.
Tó bá máa fẹ́ ọkọ, Alájì, ilé ẹni tó ń lọ yẹn, tó bá jọ jókòó, tọ́jọ́ ní ẹ ọkọ àárọ̀ tí mo fẹ́ o, ó kú o, ó ṣe kíní kan, ọ má worry, máa bẹ́ẹ̀ gbé bùkátà ẹ̀, àmọ́ ṣé mo lè béèrè nǹkan kan? Kí ni tó pa ọkọ yẹn? Ṣé mo kò sọ́gbọ́n ẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́pọlọ èèyàn, gẹ́gẹ́ bí olórí pípé èèyàn. Ẹ kọ́ lè sọ pé, "Ah, ọmọ yìí dẹ̀ fáyín o, ó nígbà, ó láwo, ó lára, ó ṣe kinní kan, mo ti fẹ́." Láì ṣe àwọn ẹbí ọkùnrin yẹn gan máa ní ó máa ti fẹ́ ọkọ kan tẹ́lẹ̀.
Kí ló pa?
Kí ló pa?
Tó bá tiẹ̀ wá gbọ́ pé
Àmúwọ́ Ọlọ́run ni.
Ok, ẹ̀yin tiẹ̀ sọ pé kákún wọn tiẹ̀ pa gan.
Ká tẹ̀ sọ pé wọn ò pa.
Kókò jáàmù wa Ọlọ́run gangan.
Àmúwọ́ Ọlọ́run. Ok, báwo làmúwọ́ Ọlọ́run yẹn? Kí ni tó Tó mú wá, tó mú dání?
Kí ni tọ́lọ́ mú wá? Tó wá gbélé lórí.
Tó gbélé lórí.
Tó fi kú.
Ṣé mo pé ó máa fẹ́ ṣàlàyé, ó lọ jẹ́jẹ́ ni o, ọ̀kadà kọlù ni o, onífùfù ló pé o, ó fẹ́ lọ ṣe kinní kan ni o, ìjà ló ń ṣẹ́tù o, wọ́n wógi mọ́ lórí. Ṣé mo àwọn kan yẹn dùn sọ, Alájì.
Wàá kẹ́rù pé ọ àmúwọ́ Ọlọ́run lóòótọ́.
Àmúwọ́ Ọlọ́run ni lóòótọ́.
Àmúwọ́ Ọlọ́run ni.
Ọkùnrin yẹn lè wá wò pé ó bóyá sábàbí tiẹ̀ nìyẹn, ọjọ́ tiẹ̀ pé nǹkan nǹkan, fine.
Ṣùgbọ́n tó bá gbọ́dùn tó ṣẹlẹ̀ yìí.
Káwá fast forward ẹ̀ wá sí èyí tá à ń nọ́ọ̀sì lọ́wọ́ yìí.
Ah, ìyẹn
Pẹ̀lú àdúrà ariwo tó wà nílẹ̀ yìí.
Á lè díẹ̀.
Èyí tí mo ṣe ni pé orúkọ yẹn kò lè kúrò lórí ẹ̀, because at the end of the day, Alhaji, at her age, 25 years of age, kì í ṣèpè kò lè rọ́kọ mi.
Pẹ̀lú issue tó wà nílẹ̀.
Pẹ̀lú issue tó wà nílẹ̀ yìí, kò lè rí ọkọ mi. At the end of the day, tàbá rí ọkọ tó tiẹ̀ sọ wípé ok, fine, ẹ màá máa fẹ́, ẹ màá ṣe kinní kan, onítọ̀hún ò lè fi hàn.
Kò dẹ̀ ní díjú tó bá ń sùn.
Ká tẹ̀ sọ pé ìyẹn Ọkùnrin yẹn, bẹ́ẹ̀ ni.
Ìyẹn ọkùnrin yẹn mú sọ. Tó bá wà lẹ́gbẹ̀ẹ́, á pa inú á máa fi kan sọ báyìí.
One kò lè One, kò lè fi hàn. Two, kò lè fi hàn ẹbí.
Ah, ọmọ ìkọ́ yìí ni.
Ah, ọmọ ìkọ́ni Òun náà ni.
òun náà ni.
Ah, ah, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Tájù.
Ẹ̀gbọ́n.
Tájù.
Ah, ah, brother and ah, ah, uncle. Wọ́n ní wọn kí n tọwọ́ ẹ tójú oníkà mẹ́sàn-án kà wọ́n, eléyìí wọ́n á torí oníkà mẹ́fà gan wọ́n á kà lójú ẹ̀. Ẹ understand?
Bẹ́ẹ̀ni.
So definitely àwa máa ṣe àṣànà tó ń ṣe náà ni ló máa padà wá ṣe, because tẹ́lẹ̀ bá gbé tóun bá tó bá rí ń pé ah, kì í ṣẹni tí mo lè bá rìn, á gbé jùlẹ̀. Tó bá di tọ̀hún, tó bá tún yá o, atúlóhùn rẹ lómi, ìyẹn náà àtúnṣe tó fẹ́ ṣe, á gbé jùlẹ̀.
Ṣé orúkọ yẹn ò ti wá máa ro, Alhaji?
Orúkọ ń lọ.
At 25 years.
Orúkọ ń lọ díẹ̀ díẹ̀ nìyẹn. Ọjọ́ òde kì í pẹ́ lọ.
Thank you.
25 nísìn, ìgbà Mohbad kú,
Ìgbà ó ṣe ni.
24 years ló wà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ikú Mohbad yẹn, òun ló dàbí àná yìí. Àfi bí àná.
Bẹ́ẹ̀ni.
Ó ti pé 25.
N tó wá ń dùn mí gangan tí mo fi ń mú gbogbo àwọn narration yìí jáde náà ni wípé ṣé àwọn tó jẹ́ bíi followers wẹ̀, àwọn tó jẹ́ gẹ́gẹ́ bíi freedom fighter ẹ̀, Títí ẹ̀, títí Wùnmí, tó ń support ẹ̀, sáwọn òjókòó kọ́ ronú àwọn analysis yẹn.
Títí ẹ̀. Wọ́n ti ẹ̀ lọ́pọ̀lọpọ̀.
Àbí ẹ má bínú pé mo kọ́ ti, àbí sáwọn gbàdúrà pé lágbára Ọlọ́run, tí gbogbo issue yìí bá ti tán, tó ti discharge Wùnmí, discharge and acquitted, lágbára Ọlọ́run, inú family àwọn ni kó ti wá mọ́kọ the next one.
Ah, wọn ní lè ṣe é.
Àgbà no.
Àwọn náà mọ tó dáa.
Tí ó bá ṣùọ̀ fún wọn, kọ́ ṣe àmì ẹ̀kọ́ gbé tó àmì mi.
Ah, wọn ní lè gbé mi o.
Kó tó wá jẹ́ pé ológo inú ilé wọn náà ni Wùnmí máa fẹ́.
Ah, irọ́, wọn ní lè gbá mímí ẹ̀mí. Ẹ rí voice kan tó jáde gbà kan, ìkan lára àwọn tó ń jà fún tó ń pè ní tán ló wà ní Dublin. Ẹ ọlẹ obìnrin yẹn, wọ́n ń pè obìnrin yẹn lórúkọ kan báyìí, Tọ́lá ni.
Tọ́lá ní, Tọ́lá ní, Tọ́lá ní, Tọ́lá ní yẹn.
Wọ́n ló wà ní Dublin. Voice note ẹ̀ kan leak jáde níbi tí ó ti ń sọ fẹ́nìkan pé ọmọ burúkú gan ni Wùmí. Ó confirm ẹ̀ pé bàbá Mohbad ò mọ nǹkan kan. Ó ní wẹ́ àwọn kan tán Wùmí táwọn ni, ṣé bówó táwọn làwọn ó gbà.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àgbáyé ti gbọ́ kínní yẹn. Tẹ́ni yẹn bá ní tìjú, kò yẹ kó tún jáde sọ̀rọ̀ mọ́.
That is it.
Ó ní wẹ́ ṣé bówó táwọn làwọn á gbà. Ó nítorí ọmọ yẹn gan kì í sọmọ gidi.
Ẹ wá imagine pé gbogbo àwọn kinní ti wà, ó ti wà open up, ó ti everything ti expose already. Àwọn followers yẹn, kí lẹ̀ ń tẹ̀lé? Ẹni tó jọmọ ọ̀yẹ́ ẹ̀ gan, ó ti back out. Ó dẹ̀ ti rí pé ẹni yìí ò lè gbọ́. Ó dẹ̀ máa fi tiẹ̀ á fi kó bá ìrìn àjò ayé tòun. Ó dẹ̀ ń jáde, ó dẹ̀ ń sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀ wá ń bu wípé ó fẹ́ bẹ̀bí jẹ́. Ẹbí ti bàjẹ́ already. Ẹbí èwo? Ṣé àwọn tó ń pariwo pé ẹbí yìí pé ó fẹ́ bẹ̀bí jẹ́, ṣáwọn gbàdúrà pé káwọn dòwò pọ̀ pẹ̀lú ẹbí yẹn ni? Ṣáwọn gbàdúrà pé káwọn da òwò pọ̀ pẹ̀lú ẹbí Wùnmí? Alájì.
Wọn ní lè ṣe.
Alájì, mi wà yìí, mi ò gbàdúrà kí n kó wọn.
Ẹ gbọ́ tí wọ́n sọ, wọ́n ní ṣe bí owó tiwa làwa máa gbà, ṣe bá a kàn máa gbowó wọ́n, ẹ jẹ́ àmọ́ ṣe tiwa lọ. Ìyẹn ni pé àwọn náà wọ́n mọ òótọ́ ọ̀rọ̀.
That is it. Ṣé tí ẹ rí ẹ, Alájì, àwọn ibì kan, ṣé tí ẹ rí bí tẹ́tí ẹ ń gbé lọ yẹn, àwọn yẹn àti mọ̀ pé their contract. Ṣé àwọn kan wà tó jẹ́ wípé wọn ò rí tẹ́ǹkọ̀bọ̀ gbà, wọ́n tún fowó ara wọn ra data, wọ́n ń waste ẹ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Àwọn yẹn lèmi ń bá sọ̀rọ̀.
Irú àwọn yẹn.
Ṣé rí àwọn tó ní contract, wọ́n rówó gbà.
Wọ́n mọ ìdí tí gbígbà tí yẹn jẹ́ lọ́ọ̀yà ni tó ń gbìjà òkúrọ̀.
àwọn ṣe ń Tó ń gbìjà apààyàn.
Ah, lọ́ọ̀yà máa rò pé wẹ́ ṣe bó máa gbowó tó
Ṣé báwọn kan lọ dúró fún Adédoyin? Ṣé báwọn kan lọ dúró fún Adédoyin?
Tí wọ́n ní àwa ni lọ́ọ̀yà.
Àwa ni lọ́ọ̀yà.
Òun náà tó ní lọ́ọ̀yà.
Ẹ̀hẹ̀n. Alhaji, and they know the fact, wọ́n mọ̀ òótọ́. Àwọn yẹn ti mọ̀ pé owó wọn, àwọn làwọn fẹ́ gbà. Àmọ́ àwọn kan wà tó jẹ́ pé wọ́n ò ní 10 kọ́bọ̀ gbà lórí kínní.
Táwọn yẹn ló burú jù.
Àwa náà dẹ̀kẹ̀rẹ̀, Alhaji, kì í ṣe pé àwa náà kún gbowó lórí kínní.
Ah, ah. Ta ni ó wá sanwó fún yẹn?
Àmọ́ àwa dúró lórí òótọ́. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá wò pé ẹ wọn ò tí fìdí ẹ̀ múlẹ̀, but with the narration tó wà nílẹ̀, pẹ̀lú àwọn nǹkan tá a gbọ́, tá a dẹ̀ fọpọlọ wa rò wípé ah, ẹ̀yì ká tiẹ̀ wá sọ wípé bóyá irọ́ ni gbogbo nǹkan tó ń pamọ́ arábìnrin, at least ó tiẹ̀ yẹ kó jáde kó sọ̀rọ̀. Ó dáa, lọ ṣe báyìí, ṣe báyìí, ṣe. A ti wà lórí ètò yìí tá a ti defend Wùnmí rí náà.
Ah, ah.
Dáadáa, gbogbo báyìí là ń sọ pé lọ ṣe DNA.
Ló ń ṣe DNA.
Ọ̀rọ̀ DNA yẹn ó sì fresh gbà yẹn. Àwa ti ẹ̀rù pé ó dá Wùmí lójú náà, ó máa ṣe DNA. Àfi eré ni, àwàdà ni, eré ni, wàláì tàláì, Wùmí ò ṣe DNA o.
Jésì yìí tá à ń sọ yìí, Alájí. So ẹ wá imagine, èmi ń bá wọn tó jẹ́ pé àwọn tájọ wà ní category ń pé kì í ṣe pé bóyá wọ́n sanwó fáwa ká support èèyàn kan, àwọn ò sọ pé à ń support èèyàn kan.
Ẹ jọ, ẹnìkan sọ́njò ní, ó ní bàbá Mohbad là ń support. Inú mi wá dùn fún nǹkan tó sọ yẹn. End the point.
Monday, Monday, Alhaji.
Bó ṣe ní bàbá Mohbad là ń support, mo ní ọ̀dọ́ bàbá Mohbad kọ́ là ń support. Mohbad fúnra ẹ̀ là ń support.
Là ń support.
Tó bá wá jẹ́ pé à ń support Mohbad, ó ti kú, kò lè sanwó fún wa. Tó bá wá jẹ́ pé bàbá Mohbad gan lẹ́ là ń support, wọn à lówó láti san fún wa torí wọn ṣe olówó.
Wọn ò ní owó.
Gbogbo yín lẹ̀dẹ̀ rí wípé àwọn tó tún jẹ́ fans wa, àwọn tó ń gbé owó fún bàbá Mohbad ni.
Mohbad ni. So ibo wa lówó yẹn ti ń wá?
Meanwhile, rédíò tiwa, a sọ̀rọ̀ Mohbad o, a sọ̀rọ̀ Mohbad o, àti wà tipẹ́.
A ti wà tipẹ́.
Ẹni ọ̀rọ̀ tá a bá sọ, rédíò ní rédíò tiwa, bí ìgbà tó jẹ́ báràkì ni. Bó ṣe rí kó pẹ́ tó, tá a bá ti rí justice, ọ̀rọ̀ Mohbad máa kọjá lọ.
Ó máa kọjá lọ. I'm open to the next chapter.
A gbọ́dọ̀ máa sọ̀rọ̀, even a ti ń fẹ́ kúrò lórí ọ̀rọ̀ yẹn.
A ti fẹ́ kúrò lórí ẹ̀.
Àwọn fans àwọn fans ló ń dá wa padà.
Àmọ́ èèyàn náà ló Bẹ́ẹ̀ ni.
Díje bá ṣe.
Alhaji.
Ẹ já lọ sí ojú òpó lẹ̀.
Ẹ já sílẹ̀.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ àti àṣànà tí Kàrímọ́ náà ti ń pe Wùmí, àwọn fans Wùmí ti yarí o. Wọ́n ní Wùmí ti wọ́n ní Kàrímọ́ ti bẹ̀bí jẹ́.
Kò wá sí
Bẹ́ẹ̀ làwọn ti Kàrímọ́ sọ pé ara àjà òun lè yín wà.
Ẹ má jẹ́ ń parọ́ tán yìí, kò sí ọ̀rọ̀ ẹbí kankan. Ẹ̀yìn olóòótọ́ ìlú ní ọ̀tá ní ìkà àtọ̀tá ìlú.
Ìkà ìlú
Èmi kàn máa rọ Kàrímọ́ kó jókòó dáadáa, kó stand lórí
Kó má padà sẹ́yìn mọ́.
Kó dúró sójú kan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a máa ń sọ, stay one place so that the thunder will know where to fire you from. Kò má máa rìn kiri, dúró sójú kan, stand lórí òtítọ́ ọ̀rọ̀ ẹ, because ìwọ náà ti rí, o ti rí mọ́lẹ̀ gẹ́gẹ́ bí orúkọ ẹni tá à ń jà fún, o ti rí òótọ́. Kàrímọ́ bó ṣe wà yìí.
Hello ma.
Yes ma.
Mọ́mí wa.
DJ Babs J, Chief Mrs. Adébọ́lá Arísínà Báfẹ́mi ló ń sọ̀rọ̀ láti UK o.
Ẹ káàbọ̀ mà, mọ́mí.
Ẹ káàbọ̀ sórí ètò part two o.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn mà.
Ọ̀lẹ́ o. Ẹ bá ń pẹ́ kí àwọn ayé gbẹ̀ngbẹ̀ àti àdùfẹ́ náà o.
Wọ́n ń gbọ́ yín.
Mo gbọ́ àwọn ètò nǹkan tẹ sọ́ọ̀sì nípa Kàrímọ́ àti Wùnmí. Ẹni Kàrímọ́ náà ti ń pè ní Àṣànà.
Yes, ma.
Of course, ó máa pè é bẹ́ẹ̀. Ṣé mo pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ń gbèjẹ́, ó ń ṣe pé kí ẹbí má bàjẹ́. Ó ń support ẹ̀, but ìgbà tó wá rí gbogbo nǹkan tó ń ṣe fóun pé ó ń jẹun lẹ́sẹ̀ pẹ̀lú àwọn tó ń support ẹ̀ ni, ó tún jáde padà pé òun ò lọ, òun ò ṣe mọ́ pẹ̀lú ẹ̀. So of course, onísìnyí òun náà ti lọ sáwọn platform káàkiri láti lọ máa ṣe interview. Àwọn èèyàn ti ń béèrè interview, wọ́n ti ń béèrè àwọn ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, tóun náà ti ń sọ the mọ̀, because ó láti bẹ̀rẹ̀ owó mọ nǹkan tó ń lọ rárá, wọn purọ́ fóun náà ni. Ìgbà tóun náà dẹ̀ máa fi realize ẹ̀, but òun náà support ẹ̀ ńgbà kan láti lóun fẹ́ gbé jáde kúrò nílùú. Gbogbo ìgbà yẹn kò tí ì ṣú ẹ̀ ní, kò tí ì fún ní sample nígbà yẹn. So ìgbà tó ti wá fún ní sample nísìn, ó ti wá wò pé à òun láti padà lẹ́yìn ọmọdé, because òun náà bímọ tòun náà. Tó bá lọ ṣerú ẹ̀ fọmọ tòun náà, báwo lòun ṣe máa feel? Ṣe rí gbogbo àwọn tó dẹ̀ ń tẹ̀lé Wùnmí yẹn, gbogbo wọn, irọ́ náà ló ń pa o. A lot of them, wọ́n máa jẹ́ Wùnmí lẹ́yìn pàápàá ni wọ́n máa jẹ́ lẹ́yìn, because a lot of them, wọ́n mọ nǹkan tó ń lọ, wọ́n mọ irọ́ tí wọ́n mọ̀ pé irọ́ ni àwọn support. So àwọn few of them tó ní ẹ̀mí Ọlọ́run lọ́kọ̀, wọ́n máa jẹ́ lẹ́sẹ̀ lẹ́yìn. Irú Tọ́lá ní burúkú yẹn ẹ sọ̀rọ̀ ẹ̀ sì yẹn, kò tí ì yẹ kí yẹn jáde mọ́ rárá rárá, jáde mọ́, because ó ti sọ, ó mọ̀ pé irọ́ Wùnmí pa náà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ owó tó ń gbà lọ́wọ́ ẹ̀. Ẹ̀jẹ̀ ó mọ̀ pé irọ́ ni, ṣé bóun náà ti sọ ní tí gbogbo fídíò whatever tó ti gbé, everybody ti rí tó nírọ́ bàbá Mohbad ló tọ́jẹ̀ ló ń sọ ọmọ Wùnmí yẹn, ó mọ̀ pé irọ́ ló ń padà. Ó kàn sọ pọ̀ tẹ̀ nítorí kò níṣẹ́, kò níwèé ní Dublin tó wà yẹn. So owó Wùnmí òun ló fi ń ṣayé, ló fi ń bọ́ àwọn ọmọ ẹ̀ níbi tó wà. So the woman kan náà jáde, mo gbọ́ kínní voice note tẹ sọ tẹ kà láì part one lẹ́yìn ìbóyá
Ok. Ẹ ní àná.
Àná nìyẹn.
Àná ni.
Àná ni mà.
Àná ni ẹ̀.
Yes ma.
Ṣe rí woman yẹn, kò ń ṣe pé kò wá fún justice kankan, wọ́n rán ní wọ́n rán ní wọ́n ti mọ̀ pé ah, step down.
Bẹ́ẹ̀ni.
And àwọn people yẹn ló ṣe rí àmọ́ pé òkè àwọn big big guns wà níbí, wọ́n wà lẹ́yìn ẹ̀, wọ́n wà ní ti kínní, àyà tàwọn náà ń já. Àwọn náà àyà wọn máa já pé ń bo la fẹ́ fi end kínní yìí sí. Òun náà lọ ṣe rán baby yẹn wá, tí baby yẹn wá sọ yìí pé ẹ àwọn ò lè rí justice láì ṣàwà, because àwa máa rí òun ò dẹ̀ rò pé tó bá sẹ́ni náà ti bímọ kó wá fi iṣẹ́ rẹ̀ pé kó lọ́jọ́ pọ̀ mọ́ tòun ní nǹkan. Ṣé ní gbogbo àwọn anti justice yìí, mi ò rò pé orí wọn pé, because tó bá wò ó pé tó bá lọ ṣèmí ńkọ́, nítorí Mohbad tá à ń bá tá à ń jà fún yìí, èmi ò mọ̀ rí from Adam. Mi ò tiẹ̀ gbórúkọ ẹ̀ rí, mi ò tiẹ̀ music ẹ̀ ni mo máa ń jó sí, mi ìdẹ̀mọ́ pé òun ló kọrin yẹn. Ṣé nígbà tí mo gbọ́, tí mo rí picture ẹ̀ báyìí, goose pimples yọ lára mi ni, because my last child gan ó ju Mohbad lọ, ọmọ mi àbígbẹ̀yìn mi ó jù lọ. Wọ́n wò pé ṣé mo ti fi ṣírò ara mi pé Ọlọ́run má jẹ́ kí n rí i, tó bá lọ jẹ́ pé ọ̀tá ọmọ olúwẹ̀ ní kinní ìṣẹ̀lẹ̀ sí nǹkan, ṣé bí èèyàn ṣe máa ṣe náà rẹ̀?
Bẹ́ẹ̀ni mà.
Èèyàn á kọ̀ dákẹ́ báyìí. À, Ọlọ́run má jẹ́. Òun ni gbogbo wa ṣe dìde sí ọ̀rọ̀ Mohbad pé a máa rí justice fún ọmọdé yìí, because ó ti pẹ́ tó ti ń ṣe ti pẹ́. Ẹ máa wo, ẹ wòran, mo send kiri fídíò kan sí Alhaji Q nípa pastor kan tó sọ nǹkan kan, and this very pastor is a very popular man tí gbogbo èèyàn mọ̀, tó dẹ̀ ń sọ tí ọ̀rọ̀ ẹ̀ máa ń come to pass. Ó ní a máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ in another year, a máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ ní ìlú wa yẹn lórí ọ̀rọ̀ Mohbad yẹn. Ó ní gbogbo wọn máa kà pátápátá, ó ní gbogbo wọn máa kà, wọ́n máa wá fúnra wọn lógùn jẹ fúnra wọn báyìí lọ́mọ wọn lógùn jẹ. Bó ṣe sọ́njọ́ náà nìyẹn. Inú mi dùn, mo sáré send ẹ̀ sí wọn ní ìjẹta àbí sometime few days ago ni. So woman yẹn, wọ́n rán ni o, kò ń ṣòun ni. So ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, àwọn máa gba justice yẹn.
Àmín.
A máa gbà á.
Àmín.
Lágbára Ọlọ́run, a máa gbà, máa fomi ṣọ̀ wọ́n lọ́wọ́ pàápàá. So ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé.
Yes ma, ẹ ṣé gan ma.
Ẹ ṣé Mọ́mì.
Alájì, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò sígbà tí sẹ́rí orúkọ yẹn máa padà tàn, bóyá Kàrímọ̀ pé o, bóyá Kàrímọ̀ ò pé o, orúkọ yẹn máa padà tàn, tó jẹ́ wípé ó máa rò ó, ó kàn ní wọ́n kàn ń kánjú ni. Gẹ́gẹ́ bí analysis tí mo ṣe, kò sẹ́ni tó lè gbé ẹni tí ọkọ ẹ̀ kú tí ò lè rí, tí ò tóun fúnra ẹ̀ ò lè rí ọ̀rọ̀ sọ lórí ẹ̀.
Ọ̀rọ̀ ńlá.
Alhaji.
Ok.
Hello sir.
DJ Babse.
Balógun.
Bàbá.
Bàbá onílẹ̀.
Awuwa nìyẹn bàbá.
Ẹ ṣàwọn nìyẹn ọ. Yà, ẹ kú dédé wòyí.
Awuwa nìyẹn.
Ẹ bá mi kálá jiná, ẹ bá mi kálá jiná ń bẹ.
Alhaji ń gbọ́ yín.
Ọ̀làyé bọ̀bọ̀ àti àǹtí Àdùfẹ́.
Wọ́n ń gbọ́ yín.
Àdúrà wa gbà.
Àmì Ọlọ́run.
Ẹ má jẹ́ ká waste time púpọ̀ tọ́ra àwọn èèyàn pọ̀, wọ́n pọ̀ lórí ẹ̀tàn fẹ́ kọ̀.
Ẹ̀wọ̀n tẹ̀ tí ń jà gan sí ni.
Ẹ ṣe rí ọ̀rọ̀ Kàrímọ́ tẹ́ ló ń pe Wùmí láṣànà. Ṣé rí Kàrímọ́ tó ń súnmọ́ Wùmí, tó ń sá fún un? Ó ní nǹkan kan tó ń béèrè lọ́wọ́ Wùmí, àṣírí kan tí Wùmí ò sọ fún un. Tó dẹ̀ mọ̀ pé ìyá tó bí wọn àti Wùmí, ìyá mọ̀ sí bọ̀, kò sọ fún Kàrímọ́. Bí mi ṣe ń rò ó nìyẹn o, ó ní nǹkan kan tí ò sọ fún un. Kàrímọ́ ẹ̀ṣẹ̀ máa pè ní àṣànà. Ó ní time tó ń rán lọ sí kí lórúkọ school ní bóyá Tasqued ní Níjagun, tó ń rán lọ sí school yẹn, ó ní kó ń dé school, fóun ló ń sanwó school ẹ̀, pé okó ló ń dó káàkiri Lẹ́kì. Ìgbà kan tí Kàrímọ́ sọ̀rọ̀ yẹn, ó ní okó ni Wùmí ń dó káàkiri Lẹ́kì, fóun rán ní school kò lọ, ó ní kó graduate, ó ní kò lọ service, kò lọ serve, ó ní ó wá school, ó ní inú Lẹ́kì ló wà tó ń dókó káàkiri. Ó náà ti ń pè láṣà kó tó wá sọ orí tó sọ jáde yìí, kó tó wá gbé ọkọ̀ jáde pé orúkọ Bukky Jesse ń pè àṣànà yẹn, òun náà ti rí tán. Òun náà ti rí tó ti mọ tó ṣẹlẹ̀. Bọ́n tó jẹ́ kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ni pé Wùmí kò ó ń bèrè kankan lọ́wọ́ Wùmí tí Wùmí ò sọ explain fún. Torí ẹ̀ ní Kàrímọ́ ṣe sọ́ngbà yẹn pé ó fẹ́ mú ìyá Mohbad mọ́ra. Táìmù yẹn ló sọ pé tí ìyá Mohbad bá sọ̀rọ̀ pé táyé Wùmí bàjẹ́ nìyẹn. Ó fẹ́ wá style láti mú ìyá Mohbad mọ́ra, kó ṣe àwọn nǹkan kékeré fún tiwọn pé owó nìyẹn, tí yẹn bá ti rówó díẹ̀ báyìí, ọpọlọ wọn lè máa pè mọ́, Ọlọ́run dáríjì mi, yóò lè máa ka tẹnu ẹ̀ bolobolo. So mo rò pé wọn ò fún Kàrímọ́ láyè yẹn láti mú ìyá Mohbad mọ́ra. Kò fẹ́ kó get àwọn information kan tí Wùmí gangan alára kò lè fẹ́nu ara ẹ̀ sọ fún Kàrímọ́. Bọ̀ ibi tọ́rọ̀ dé dúró yìí, ṣe rí Kàrímọ́ yẹn náà, tó bá fẹ́ join justice for Mohbad, ẹ ṣáà jẹ́ ká fún 50-50. Èmi ò trust ẹ until tó bá ṣe nǹkan tí àwọn màámi lórí QH radio ti ní kó ṣe, kó lọ bá àwọn legal team bàbá Mohbad, kó wá contact wọn, kó dẹ̀ explain ara ẹ̀ pé nǹkan tí mo mọ̀ lélẹ̀, nǹkan tí mo mọ̀ lélẹ̀, ibi tí mo gbọ́ dé lélẹ̀, kó náà dẹ̀ bọ́ sórí internet, kó sọ fáwọn ayé pé ẹ jọ̀ọ́, lóòótọ́ ìyá kan náà lọ́jọ́ bí èmi àti Wùmí o, ṣùgbọ́n òun bí láwọn nǹkan kan kò explain fóun, kò lè sọ títọ́ fóun, ló jẹ́ kóun against ẹ̀. Òun náà òun ò fẹ́ dúró ní ti bàjẹ́, òun fẹ́ dúró nídìí òtítọ́ ni. Ló jẹ́ kóun jáde kóun sọ tó mọ̀, kó dẹ̀ bẹ̀bẹ̀ kọjá káwọn èèyàn dáríjì pẹ̀lú yamayama tó ti ṣe síwájú. Ló bá tán o, ló bá tán. Ó ní nǹkan kan tí Wùmí ò sọ fún un ló jẹ́ kí rí àárín wọn tí ògùn báyẹn tó pé Wùmí ti explain fún ni nǹkan kan tó ń béèrè lọ́wọ́ Wùmí, ọ̀dọ̀ Wùmí náà ló wà. Torí kò sí, Yorùbá ló sọ pé kò sí àlè torí pé ọmọ ẹni ò sì dí bẹ̀bẹ̀ rẹ̀ kápẹ́ lẹ́kẹ̀ẹ́ sí di ọmọ ẹlòmíì. Ọ̀yá Mohbad lórí ẹ̀ pé grandma mi máa ń sọ, ó ní tẹ́lẹ̀ bá ti mọ nǹkan ẹ̀ tó ṣe ọlọ́jọ́ náà ni tèèyàn bàjẹ́. Ìyá Mohbad kò sojú Mohbad, ó tún ṣẹ̀yìn rádaràda. So Kàrímọ́ bóyá ó ti fẹ́ repent ni o, èmi ò trust ẹ̀ o. But bóyá tó information tí Wùmí ò fún Wùmí tí ó explain ara ẹ̀ fún ló jẹ́ kó fẹ́ ṣe tó fẹ́ ṣe yẹn. Tó bá dẹ̀ ṣe nǹkan tó bá mọ̀, kó wá àwọn legal team, kó náà gba lọ́ọ̀yà, kó dẹ̀ wá àwọn legal team bàbá Mohbad, kó mọ bó ṣe máa get contact, kó dẹ̀ explain nǹkan tó mọ̀ díẹ̀ tó gbọ́, bí ò tiẹ̀ gbọ́ tán, kó dẹ̀ explain, kó nǹkan dẹ̀ bọ̀ sórí platform, ó ní platform, kó dẹ̀ pé àwọn ọjọ́, kó dẹ̀ sọ ní tó bá mọ̀, kó náà dẹ̀ sọ. Ló bá tán. Ẹ jẹ́ kí n fáwọn èèyàn rẹ̀ lómi láàyè kí wọ́n sọ̀rọ̀.
Ẹ ṣé, Balógun.
Ẹ ṣeun, Balógun.
Tó tèmi náà rọ Kàrímọ́ nìyẹn.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun sir, ẹ ṣeun sir.
Olùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì.
Ẹ ń sọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan, DJ Babs J.
Aláyè, kò sígbà tí orúkọ yóò ní èrò.
Ẹ máa wo silent fún yẹn wà.
Bẹ́ẹ̀ ni mo ti mọ̀. Kò sígbà tí
Ẹni kò sígbà torúkọ yìí ò ní fly.
Bẹ́ẹ̀ ni, torí pé bó pẹ́ bóyá, bó pẹ́ bóyá, ó máa tàn.
Ó máa tàn.
Orúkọ yẹn máa tàn, tó dẹ̀ jẹ́ wípé ìtẹ́ tabaníkà wò dáadáa lóòótọ́.
Ìtàn òde kì í tán.
Ìtàn ń tán lẹ̀. Hello, bàbá.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Ìjẹ bàjẹ́ bàbá talẹ̀talẹ̀.
Àwa nìyẹn, bàbá. Wọ́n ń gbọ́ yín, bàbá, wọ́n wà mí.
Aláàjì, mo kí yín o, àkó ètò ẹlẹ́ẹ̀kejì.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Àwa nìyẹn o, àwa nìyẹn. Ajíbẹ́sí láì.
Gbogbo studio tẹ́ ti set, everything wà in order, ó ń ṣiṣẹ́ dáadáa.
Ti iyì láti ọ̀dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Sí yín lọ́wọ́, sí yín lára. Ọlọ́run bá mi jogún ẹ̀mí gígùn àtàlàáfíà ara fún yín.
Àmín.
Ẹ̀yin o, president o, vice president o, senate president o, àti first lady o. Fún gbogbo Chris pátápátá nínú studio, Ọlọ́run ọba bá mi jogún ẹ̀ fún yín.
Àmín, bàbá.
Ẹ ṣeun.
Yes sir.
Bí ètò ṣe lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn Àṣànà Lẹ́kì aka ìyá olómi lámù. Àṣànà Lẹ́kì aka lámù. Oyè mẹ́pọ̀ ìyẹn náà ló máa wúyè yẹn fún ìyá Wùmí ló máa wúyè yẹn fún. Díje bàjẹ́.
Bàbá.
Ẹ má jẹ́ àparọ́ fúnra wa.
Yes sir o.
Ṣe rí Kàrímọ́ tẹ́ ń wò yẹn, nínú òkùnkùn. Ó wà nínú òkùnkùn ọ̀rọ̀ Mohbad. Kàrímọ́ bẹ́ẹ̀ fi ṣe ọ̀rọ̀ ọmọ ìyá mi, mi ní lajú mi lẹ̀ kọ́mọ ìyá mi kó máa wọnú ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kàrímọ́ ń ṣe tẹ́lẹ̀. Kàrímọ́ sọ ọ̀rọ̀ kan ní ìgbà tí Wùnmí kó Kàrímọ́ jáde bí ọmọ ọjọ́ 8. Nígbà tó ń jọ ní conversation lórí fóònù. Kò mọ̀ wípé Wùnmí record gbogbo voice ẹ̀ lẹ̀ pátápátá. Ó wá send ẹ̀ sí àwọn ẹbí bàbá títí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wùnmí send ẹ̀ sí àwọn uncle Kàrímọ́. Àwọn yẹn náà wá pe Kàrímọ́. Ìgbé kí ló ṣẹlẹ̀? Ó tó ṣàlàyé. Àní Kàrímọ́ dídì sọ, ó ní nígbà tí Wùnmí pé òun pé Mohbad kú, ó lóun ní Mohbad kú. Ọjọ́ mélòó ló kù tẹ́ fẹ́ fi lọ sí registry? Onípò fẹ́ wá sí Amẹ́ríkà. Ẹnìkan fẹ́ wá ní pẹ̀lú Mohbad. Ọjọ́ wo làwọn sì sọ̀rọ̀ tẹ́ nígbà ṣe bẹ́ẹ̀ de oṣù 5 fún Liam? Kí ló pa Mohbad? Ṣàlàyé fún mi. Ó ní ọmọ ìyá òun dẹ̀ ń sọ wípé ó kọ́ ló tutù mú òun lásán ni. Kàrímọ́ ní ohun tó jẹ́ wá padà fún òun jù láyé òun. Ẹ lọ sí ó láwọn wà ní after 8 ní ìlú àwọn náà ní Amẹ́ríkà. Ó ní lòun bá bẹ̀rẹ̀ pé a ẹ fẹ́ lọ sí Mohbad. Celebrity. Wọ́n máa gbé lọ sí mọ́ṣúárì ní tó bá di ọjọ́ kejì, ó ti pè yá àbó ti pè bàbá ẹ̀. Ó ló ní pé rárá, igbó òun tiẹ̀ tí ì pẹ́ nìkankan nínú wọn. Ohun tí Kàrímọ́ kò parí ọ̀rọ̀ yẹn ni pé ó tó padà dùn òun jù láyé yìí. Ó ní àbúrò òun lọ, ó lọ ra aṣọ funfun, aṣọ ẹ mọ wá China cloth táwọn wọ̀ ń gbà yẹn. Wọ́n máa ní pé China ní aṣọ funfun yẹn. Ta fi rán shirt.
Bẹ́ẹ̀ni.
Táwọn wọ́n lò fún student.
Bẹ́ẹ̀ni sir.
Student shirt. Ó ní aṣọ yẹn ní Wùnmí wọ́n lọ kówó rà. Aṣọ tó ń tà ní ₦80, ₦90 per yard. Ó láṣọ yẹn ní Wùnmí padà lọ rà. Náà fi wé Mohbad. Ó ní kó kọ́ ṣó yẹ. Ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Àti ní pé wọ́n máa fúnra wọn lóògùn jẹ.
Bẹ́ẹ̀ni bàbá.
Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ gbédè, níbi tí ọ̀rọ̀ gbédè bàbá, ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Ṣé ẹ rí Wùnmí? Wùnmí ló pa boyfriend yẹ. Kò sẹ́lòmíì tó pa. Ọkọ lóòótọ́ ká má ní pé ọkọ kú mọ́ lórí. Fúnra Wùnmí gangan ló pa boyfriend yẹ. Nígàjọ ni wọ́n. Ó kèé sí at age of 25 years. Ẹ wo àbílísì tí Wùnmí tó fi ṣe ara ẹ̀. Lóòótọ́ lẹ ní pé ìdílé wo ló fẹ́ fẹ́ sílé?
Bẹ́ẹ̀ni.
Ṣorúkọ ló fẹ́ yí padà ni? Àbí ojú ara ẹ̀ ló fẹ́ lọ yí padà? Ìlú wo ló fẹ́ dé tó máa fẹ́ sílé?
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan ṣo tí mo mọ̀ tí Wùnmí lè padà ṣe. Alómilámù, ẹ má jẹ́ n parọ́ fún yín. Sísá ni Wùnmí sì máa padà ṣe. Bóyá nǹkan kan ṣo tí Wùnmí lè ṣe nìyẹn.
Aki Mr. Adéyẹmí Babson káàbọ̀ láti Kòròdú.
À ń gbádùn yín bàbá.
Wùnmí kò sẹ́dà náà kan tó ń pe Kàrímọ́ pé Kàrímọ́ ló bẹ̀bí jẹ́. Ìyá Wùnmí gọ́gọ́gọ́gọ́gọ́ ló ti bẹ̀bí jẹ́.
Wow.
Ìyá jẹ́. Ṣé rí gbogbo nǹkan tí ọmọ Wùnmí nǹkan ìyá wọn gan ló ń gbé nǹkan burúkú sínú Wùnmí.
ohun tó yé e gẹ́gẹ́ bá a ṣe ń sọ. Ìyá wọn gọ́gọ́ A to Z. Ẹ lọ́kọ̀ ọ̀rọ̀ mi sílẹ̀.
Yes sir.
Wùmí sì máa gbé yẹn pépè. Wùmí tẹ́wọ̀ yẹn, ó máa gbé yẹn tóbi. Á gbé yẹn tóbi ṣe kọ̀rọ̀ mi sílẹ̀ tó ṣe.
Ẹ ṣé gan sir.
Ìyá wọn gọ́gọ́ lóbi níjẹ ẹ máa rétò lọ.
All right sir. Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun, ẹnjìníà.
Yes sir.
Tojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà.
Ẹnjìníà Akínọlá sọ̀rọ̀ kan, wọ́n lé àfàìmọ̀ kí Wùmí
Ó má lọ di sister.
Wọ́n ní àfàìmọ̀ kó mọ́ padà gbé àwọn sí pé.
Ah, n tẹ òbí àyẹn ni. Ẹ ṣe rí ìgbà yẹn sọ bọ́tẹ̀ ṣe sọ, èmi tẹ̀ fẹ́ dáhùn lóhùn pé nbóun ló nìyẹ, tó bá wùn yẹ, tó bá wùn kó fi yẹ ẹ̀rọ. Ẹ ọmọ tí gẹ́gẹ́ bí Yorùbá ṣe lọ wọ́n bọ̀ torí àwọn òye rìn kiri, wọ́n ní ọmọ tá a bá kọ́
Ilé tá a bá kọ́ báyìí yóò ta ni.
Ọmọ tí ìyá náà dẹ̀ bá bí sẹ́mọ̀ kíní yẹn, owó yẹn bàbá ló bá wí tá a bá wò dáadáa.
Bẹ́ẹ̀ ni, torí bàbá ló yẹ kó máa tọ́mọ kó fowó àti kankan lẹ̀.
ní But tá bá ní ká wá wo the other way round yẹn, òun ni ọmọ tí ìyá ò bá tọ́ a máa gbé yẹn ṣèpè. Ah, Yes.
Ó lágbára. Èèyàn ṣáà nìkan tó ti wà ń bẹ.
Bẹ́ẹ̀ ni.
Hello ma, mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò.
Jídé Bank, ẹ kú ọjọ́ mẹ́ta.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn mà.
Ooo, ìyàwó Ìbàdàn ló ń sọ̀rọ̀, Mrs. Akínláyẹ.
Yes ma.
Mo fẹ́ Aláàjì o.
Ẹ ṣeun mọ́mí, ẹ káàbọ̀ mà.
Dádì, ẹ máa ń sọ láyé ó ti lọ, ó ti lọ jàre. Ṣé ẹ rí ètò wù mí ọjọ́ bẹ́ẹ̀ ló lárọ̀ ayé ẹ̀ because kò sí bó ṣe lè wà kó irú Mohbad mọ́. Tọkọ obìnrin bá kú, àkọ́kọ́ okú ẹ̀ mọ́. Ṣé ọ̀rọ̀ yìí wọ́n mọ̀ yẹn òun gan-an lè ṣù because bàbá Kàrímọ́, family lòun àti Abọ́sẹ̀dé. Tẹ bá wò ó dáadáa, ó tún lọ fẹ́ ẹlòmíì nínú ilé bàbá Kàrímọ́. Ogun ti wà nínú ilé wọn. Àfi nǹkan tí Wùmí máa ṣe ni pé tí ò bá lọ sẹ́wọ̀n, wọ́n máa di baby mama nítorí pé kò ṣe ó máa di àwọn baby mama ti ń ṣe mítì sìn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kó tó lè gba Wùmí, Wùmí ti dáràn o. Lẹ́yìn ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n ló lè fi ṣarare. Láì jẹ́ yẹn, Ọlọ́run dẹ̀ jẹ́ ká ní ìjọba tó dáa.
Àmín.
Láìpẹ́ a ní ìjọba tó dáa látọjọ́ yìí, Wùmí á ti lọ ẹ̀wọ̀n, àṣírí á ti tú. Àṣírí dẹ̀ máa tú bó pẹ́ bó yá, àṣírí á tú o. Ẹ jẹ́ ká mú yẹn sọ́wọ́ òsì because kò sí nǹkan tá a ṣe láyé yìí, a kàn sọ pé ọ̀run la ti máa jẹ́, àtayé yìí ni èrè ẹ̀ lèrè ẹ̀ṣẹ̀. Bí ẹ bá dé ní Wùmí báyìí, ó ti ń regret pé kí lòun ṣe léyìí sí. Kò dẹ̀ sẹ́ni tí ò gbogbo àgbáyé. Ṣe rí Tọ́lá ní èpè ní gbogbo èrò ń fún. Owó tó ń gbà ló fi ń ṣiṣẹ́ yẹn. Kò ṣe pé ó ṣiṣẹ́ yìí lọ́fẹ̀ẹ́. Abiyamọ tòótọ́ kò lè dọ́rù nǹkan tí Tọ́lá ní dọ́rù ẹ̀ wò yẹn. Ẹ jẹ́ ká fà á, Ọlọ́run á ṣèdájọ́ bó pẹ́ bóyá, Ọlọ́run á ṣèdájọ́ nítorí Mohbad gan fúnra rẹ̀ kò ń ṣe ọmọ lásán. Òkè mò ń wo nǹkan kan lánàá, Gbẹ̀ngà Adébóyè, bóyá ọmọ ọ̀lẹ́mọ yẹn, exactly bí Gbẹ̀ngà ṣe ń sọ̀rọ̀, bí Gbẹ̀ngà ṣe ń hùwà,
Gbogbo iṣẹ́ tí Gbénga ṣe sílẹ̀ lọ́mọ yẹn ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ láti Ìbàdàn ní rédíò yẹn wà. Ẹ rò pé Gbénga Adébóyè ló ń sọ̀rọ̀. Ẹ wá wo iṣẹ́ Ọlọ́run bí ó ṣe rí nìyẹn o. Ẹ̀wù mi máa jìyà, ìyá Mohbad náà ó máa jẹ ìyà lọ́jọ́ iwájú ẹ̀. Owó tó sì rí tó gbẹ́kẹ̀lé á jìyà. Bó ṣe rí nìyẹn o.
Ẹ ṣé gan ma.
Ó dàbọ̀.
Yes ma.
Yes sir, ó dàbọ̀.
Ó dàbọ̀ ma.
Síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tó bó ṣe ń lọ òun náà là ń tẹ̀lé.
Alájì, mọ́mí wa tiẹ̀ sọ nǹkan kan tí.
Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn.
Tó sọ, wọ́n ní ẹkún ọjọ́ alẹ́ ni fún Wùnmí. Alájì, wọ́n tún bá sún síwájú dáadáa ni ọjọ́ alẹ́ kò jìnnà mọ́. Ẹkún àti àárọ̀, ṣé mo kọ́ ọkọ̀ àárọ̀ ló kù yìí, ẹkún tiẹ̀ àti àárọ̀ ló ti bẹ̀rẹ̀, Alájì, because kò ibo ló fẹ́ rù lọ, ta ló fẹ́ fẹ́ sílé again? Ta ló fẹ́ fẹ́ sílé? So àti àárọ̀ lòun ti mẹ́kùn tiẹ̀, kò sọ́jọ́ alẹ́ kankan, ó máa sun ẹkún yẹn láti àárọ̀ dálẹ́ ni, because bí ẹni tó jẹ́ pé ó gbójúlé oúnjẹ kan ni tọ́wá yìí dànù mọ́ lọ́wọ́, ebi máa pa látọ̀rọ̀ ṣùlẹ̀ ni o, ebi máa pa látọ̀rọ̀ ṣùlẹ̀ ni. So the best thing náà ni wípé a ti sọ fún, a ti gbà ń yànjú, a dẹ̀ ti rí pé kódà mí pé kò lè gbọ́. Ìdí tí ò ṣe lè gbọ́ náà dẹ̀ ni wípé a ti sọ fún wípé kó jáde kó sọ̀rọ̀. Àwọn abiyamọ tòótọ́ ló wà. Ọ̀rọ̀ yìí ó simple gan. Ah, àjọ níjà ni o, báyìí ni, báyìí ni, báyìí ni, báyìí ni, báyìí ló ṣe lọ, báyìí ló ṣe lọ, báyìí ló ṣe lọ. Kò sí ni tó bá jẹ́wọ́ náà ló pa, ìjìyà tó máa jẹ ó wà ń bẹ̀. Tó bá dẹ̀ gbọ́ side ọ̀rọ̀ látọ̀dọ̀ tiẹ̀ náà, wọ́n á understand, torí wọ́n gan lọ̀rọ̀ tún máa favour much more jù, because bàbá Mohbad mọ̀rú ọmọ tó bí, ìyá Mohbad mọ̀rú ọmọ tó bí. Tó bá dẹ̀ jẹ́ wípé òun náà ló bímọ fún, àbí tó bá jẹ́ pé ọ̀rọ̀ ọmọ náà ló dá wàhálà lẹ̀, ṣàlàyé jáde, sọ fún wọn. Wọn ẹni tí ó bímọ fún gan ò lè máa wẹ̀ kíyà jẹ́ ẹ lọ forever.
Bẹ́ẹ̀ni.
Pátápátá ẹ̀ wàá yà fi ẹsẹ̀ wọn ọdún 2 àbẹ̀ wọn ọdún bíi mélòó kan ni. Ẹni tó dẹ̀ bímọ fún ò lè máa wò kíyà jẹ́. Come out, just come out plain, come out and say what people want you to say, than pé kó máa parọ́. Alájì, irọ́ tó ń pa yẹn ló tún fi ń jẹ́ kí matter yìí máa kó tún máa pẹ́ sí, kó dẹ̀ máa worst sí. Bó dẹ̀ ṣe ń worst sí yẹn náà ni ìjìyà tiẹ̀ náà ló fi ń worst sí, because ṣẹ́rí tó bá believe pé òun lè ṣe láṣegbé,
Pé ó dẹ̀ máa lọ bẹ́ẹ̀ náà.
Òun máa lọ bẹ́ẹ̀. Aláàjì, mo lè sọ pẹ̀lú ìfọ mi ìmọ̀ bí ṣé ẹran ọlọ́mọ ní, ṣé ẹran ọlọ́mọ náà ń fọwọ́ sọ.
Ọlọ́run ṣọba ká. Wọn ẹran náà ni.
Ẹran
wọ́n tẹ́ǹgọ̀ pé ẹran sì wùlẹ̀ pọ̀ ńbẹ̀.
Ó ti gbẹ.
Nígbà tí pé ṣe ẹ̀ ń fọmọ lọ́mú ni.
Aláàjì, mo lè sọ pẹ̀lú full chest mi pé kò lè mú jẹ oṣù ọ̀pá.
Kò lè mú jẹ.
Kò lè mú jẹ. Correct score ni eléyìí, kò sọ̀rọ̀ gógó ń bẹ̀, kò sọ̀rọ̀ 1 over 1.5. Correct score ni, kò lè mú jẹ. A wá regret pé òun ò bá ti kú sóòótọ́ ọ̀rọ̀, because àwọn èèyàn sì tún máa support ẹ̀ pátápátá. Yà máa ráwọn tó máa ní à n tó ṣe yẹn ò dáa, bọ́n a sì máa ráwọn èèyàn tó jẹ́ pé ó sì máa support ẹ̀ in a way pé okay, fine, I accept pé nǹkan tó ṣe ò dáa, but ẹ wá imagine pé òun tó bá jẹ́ òun náà ló kú ńkọ́? Ẹ mọ̀, Yorùbá láwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé kò sọ́gbọ́n ẹ̀, tá bá rò lọ wájú, àtúrò lọ sẹ́yìn náà. Ó ti wá ó wá bad sójó tó jẹ́ wípé ẹ wá ń fi irọ́, ẹ ń parọ́ fún rọ́ ní gbogbo ìgbà, ẹ ń fi irọ́, ẹ fi ń wé irọ́, ẹ ń fi irọ́, ẹ fi ń cover irọ́. Kàrímọ́ ti mọ nǹkan tó like, gẹ́gẹ́ bí Balógun ṣe sọ̀rọ̀, Àwọn kankan wà, àwọn issue kan wà tó jẹ́ wípé wọn ò ṣàlàyé fún, wọ́n fi sínú òkùnkùn, fine.
Ẹ̀dẹ̀ ń pa àwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tán bá gbọ́ ẹjọ́, wọn kì í ṣèwádìí. Tẹ́nìkan bá ti rojọ́ fún wọn báyìí, ìtẹ́ni ẹ̀ sọ náà máa tẹ̀lé wọn. Bá tiẹ̀ wà débẹ̀ kankan rò pé àmọ̀ tí fẹ́ wọ náà, kí ló fẹ́ gbé wọnú náà? Ẹjọ́ tán rò fún yín. Ká tó fi orí ọ̀fẹ́ yìí sọ pé tẹ́ ẹ bá gbọ́rọ̀ níbì kan, ẹ máa ṣèwádìí.
Ẹ máa ṣèwádìí dáadáa.
Kẹ́ tó support anybody.
Bẹ́ẹ̀ ni, kẹ́ tó support anybody. Òun ní issue Kàrímọ́ yìí ń sìn. Ìgbà tí gbogbo ẹ̀ dùn, tí gbogbo ẹ̀ tó bẹ̀rẹ̀, ó ṣe gbogbogbogbogbò, ó sáré, ó ń tẹ̀lé àwọn àbúrò ẹ̀. Later tó realize, ó dẹ̀ wò pé no, kíní yóò yẹ kó lọ bẹ́ẹ̀ yẹn.
Òun náà wá rò
Because ó mọ irú èèyàn tí àbúrò òun jẹ́.
Àsìkò kan ló ní à Wùmí tó jẹ́ pé ó smart ju gbogbo ẹ̀yin tẹ́ ẹ support
Tẹ́ ẹ support ẹ lọ. So ó mọ irú èèyàn tábúrò òun jẹ́, ó dẹ̀ wò pé no, it's better kó jáde kó sòótọ́ ọ̀rọ̀. So gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé ṣẹ́rí, èmi sì ń sọ nǹkan kan, àwọn tí wọ́n ń gbowó, wọ́n ń ṣiṣẹ́ owó tiwọn ni. Ṣẹ́rí àwọn tó yẹ wípé wọ́n ò gbowó lórí kínní, tó jẹ́ wípé wọ́n kàn ń follow irọ́, tó yẹ pé wọ́n ń follow irọ́, ẹ má yà parọ́ tanra wa, àwọn yẹn ń jẹra wọ́n ń yà gidi. Ntí ò dẹ̀ yẹ kó gbà sórí ló ń gbà sórí alájì, torí bọ́jí láàárọ̀ èpè ni, bọ́jí lọ́sàn-án èpè ni, bójá ṣalẹ́ ni èpè ni. Ṣé ńgbà tó gé ní nǹkan kan, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ Hushpuppi. Hushpuppi ó mọ̀ pé òun ṣe fraud, ó dẹ̀ gbádùn owó ẹ̀. Ìgbà tí jìyà yẹn dẹ̀ dé, kò dínà yẹn.
Ọ̀rọ̀ di pé
Ẹ wá imagine àwọn tí wọn ò rí kankan gbà, tó jẹ́ pé ẹ̀yin ẹ gba nǹkan kan, ẹ rí kankan díẹ̀, ẹ gbádùn ẹ̀ ṣe anything, ẹ dẹ̀ tún gba èpè.
Ètò burú jù òun lè sọ yẹn.
Alájì, wọ́n dẹ̀ tún gba èpè.
Kólúwẹ̀ máa gbé pé lórí nǹkan tí ò gbowó ń bẹ̀.
Tí ò gbowó ń bẹ̀, tí ò gbádùn, ò ṣe anything.
Ẹ já fún èèyàn méjì láàyè sí ojú òpó, ó sì wà ní ṣíṣí báyìí. Èèyàn méjì péré náà la máa fún láàyè. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, kó o má gbowó nbì kan, ó tún gba ìpè.
Ó tún gbèpè.
Ọ̀tọ̀ tí ẹni pé bóyá ò gbowó ṣùgbọ́n ò gbèpè, àdúrà ló gbà.
Àdúrà káàtà wá sọ pé kò tiẹ̀ gbàdúrà, kò tún máa gbèpè, kò kọ̀ tún ẹ̀dúrà ara ró neutral, má gbàdúrà, má gbèpè, ó better ju kó tún wá máa gba èpè lórí tí o ò gbowó lórí ẹ̀, o ò jẹ gbádùn. Pẹ̀lú bí gbogbo àṣẹ Aláàjì, pẹ̀lú bí gbogbo àṣẹ sọ̀rọ̀ yìí, Wùmí ń gbádùn tiẹ̀ as at now. Wùmí ń gbádùn tiẹ̀ pẹ̀lú bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ń fèpè ránṣẹ́ sí i, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo, ó ń gbádùn tiẹ̀.
Hello.
Ìwọ tó jẹ́ wípé o ò rí kankan gbà, tó wá ló ń support Wùmí, o ò rí anything, ó dẹ̀ ń gbèpè lé lórí.
Hello. Mọ́remí.
Mọ́remí Àjàsòrò.
Àgbàdìyẹ o.
Ẹ mà ká lẹ́mọ̀mọ́.
Ẹ kalẹ̀ kàṣọ́ o.
Yes ma, wù ká lẹ́ o.
Àbúkẹ́ ẹgbẹ́ ẹjọ́ kí là á dá sí o.
Ẹ ṣàlàyé fún mọ̀mọ́ pé Kàrímọ́ ti ń pe Wùmí ní àṣànà.
Kàrímọ́ ti ń pe Wùmí ní àṣànà.
Wọ́n wá ní àwọn olólùfẹ́ Wùmí wá ní kò dáa bẹ́ẹ̀, pé kò yẹ kí Kàrímọ́ ó ṣe bẹ́ẹ̀.
Pé ó fẹ́ bẹ bí jẹ́ nìyẹn.
Kò sára ọ̀rẹ́ sí Wùmí gan ti bẹ bí jẹ́ tẹ́lẹ̀. Wùmí ti bẹ bí ẹ̀jẹ̀ fúnra ẹ̀ bẹ́ẹ̀ ni. Ibì kan lọ́lọ́ máa gbà, lọ́lọ́ máa gbà tú àṣírí ọ̀rọ̀ yìí. Ọlọ́run jẹ́ lókè ọ̀run. Ọlọ́run bá kò bẹ́ẹ̀ ni. Ibì kan lọ́lọ́ máa gbà sílẹ̀.
Bẹ́ẹ̀ ni màmá.
Àwọn kan lánàá ní orí ètò látilẹ̀, torí tí bá ti rí pé wọ́n ṣe program báyẹn, mo kàn máa click lórí ẹ̀, mọ́ máa kàn gbọ́ díẹ̀ nǹkan tó ń sọ. Àwọn kan ń bu lórí ètò látilẹ̀, wọ́n ní kó má máa wo ibi tó ń tẹ̀lé, kí lorúkọ nǹkan tó máa ń tẹ̀lé sí yẹn lórí program yìí tó bá ti comment.
Comment.
Wọ́n wá sọ fún wọ́n wá sọ̀rọ̀ fáwọn tó ń sọ̀rọ̀ sí. Wọ́n wá ní kó má máa wo comment, pé tó bá ti wo comment, pé kò sígbà tí inú ẹ̀ ò ti máa bàjẹ́, pé kó má tẹ̀ máa wo comment, pé káwọn èèyàn ara àwọn tó tún wà lórí ètò yẹn, wọ́n tún sọ̀rọ̀ sí wọ́n ní kó má sọ̀rọ̀ sí mọ́, kó má sọ̀rọ̀ sí, pé ibì kan láti máa rí ojútùú ọ̀rọ̀ yìí. So ọba bá tẹ̀ irú fóònù Mohbad ṣe àná tó dání, ebi kankan ló wà lórí fóònù yẹn kó tó kó dání.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́dọ̀ máa bá wa gbà, ọlọ́dọ̀ máa bá wa gbà lọ́wọ́ ẹ̀. Ọlọ́dọ̀ máa bá wa gbà lọ́wọ́ ẹ̀. Ẹgbẹ̀rún aláàjì, mo fẹ́ lo kíní yìí, mo fẹ́ fi sọ̀rọ̀ fún gbogbo àwa tí QH radio ni mo fẹ́ bá sọ̀rọ̀ o. Wọ́n ní máa fẹ́ brigade, ó kó èso kan báyìí, ó kó wọ ilẹ̀ Nàìjíríà sí Yorùbá o. Ẹjọ́ sí Ghana ti tẹ wà yẹn tán, èso tí ò bá ti ní sìdì nínú, ẹ má bá wọn rà á jẹ o. Tẹ bá ti rà á jẹ, tẹ bá làbẹ́lẹ̀ tó ní sìdì nínú, ẹ kó dànù. Ẹ jẹ́ ó àyẹ̀kú sára díẹ̀ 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 ní o. Wọ́n ní wọ́n fẹ́ ra tíkèètì wa 3 3 3 billion èèyàn lọ ni wọ́n fẹ́ ra tíkèètì wọ́n láti kù. Ẹ̀yìn ìgbà yẹn náà, ẹ̀jẹ̀ fún hospital lọ o. Gbogbo hospital tó wà ní Nàìjíríà, 260 hospital ní ti Tinubu àti Dangote tó ti gba owó ẹ̀, tó fẹ́ máa bẹ̀ sí ọ̀gá èèyàn. Àwọn Catholic nìkan náà pa hospital tí wọn o. Ẹjọ́ ẹni tí wọ́n bá ṣe báyìí, ká jáwé gbogbo ewé gbagba ewé gbogbo, ká mọ̀ ká já ká mú, ká má tẹ̀sán ká lọ sọ́sìtì, torí ọ̀tọ̀ ní ìra àìsàn tó èèyàn máa gbé lọ sọ́sìtì tó ìgbà bẹ́ẹ̀ fún ẹni tó kó di kó máa pa ẹni jẹ àdẹ́dọ̀ gbùdé.
Yes, ma.
Kí ẹ tẹ̀sán kó wá ta kó wá jẹ́ pa àìsàn míì ló máa ṣe èèyàn. Lẹ́yìn ìgbà yẹn wọ́n bá wá lọ sọ́sìtì, bá bẹ̀ sọ́ gbàgbé, wọ́n ti sàbújá gan, wọ́n ti dìde abẹ́ sọ́ngàsì yẹn, táwọn ọmọ mi tó ti lọ́ọ́ ta kíkì wọn fún wọn bẹ̀ 1,500,000, 1 million. Ọmọlé Amẹ́ríkà báyìí, ó ju 10 million ọmọ bẹ̀tẹ̀, ẹni dúdú lọ́ tó ń wá báyìí. Ẹgbẹ́ òun fẹ́ lọ kíní yín kù fún àǹfààní gbogbo wa, ẹjọ́.
Yes ma. Yes ma. Ẹ ṣé gan ma.
Lẹ́yìn ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ lọ́lọ́ tómi bá wọnú àgbọn, òun lọ́lọ́ máa fọ̀rọ̀ ike.
Àmín.
Àní àṣedànù àní.
Àmín.
Aláàjì mi kọ́bẹ̀.
Wọ́n wà mẹ́ẹ̀.
Adúpẹ́ o.
Yes ma.
Ara ẹ ti gbàgbé máa gbó dáadáa, kó tẹ máa mú omi, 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 ẹ máa mú omi yẹ ó ní iye mọ́tò omi tọ́líkì èèyàn máa mú ní èdè, ó kéré jù four five, ó máa flush ìdànù lára ìyẹn.
Yes ma. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ma.
Mo dúpẹ́ fún.
Yes ma.
Àdùfẹ́ kọ́.
Wọ́n wà mẹ́ẹ̀.
Kọ́ ẹ bá mi dáadáa o.
Wọ́n á gbọ́ ma. Yes ma.
Ẹ ṣé.
Yes ma.
Fún pẹ̀lú.
Ẹ ṣé gan ma.
Aláyọ̀ lá máa.
Àmín ma. Ó dàbọ̀ ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún
Tó ó ní kankan tẹ́ sọ̀rọ̀.
Ẹni tí mò ń sọ lọ náà ni wípé àwọn tí wọ́n kàn ń ja ẹnu tó jẹ́ pé wọ́n ò rí kankan, tó jẹ́ wípé wọ́n kàn ń rò bíyá àwọn ṣe fún social media something lásán, pé káwọn lè
For fun.
Tó ń ṣe for fun, tó dẹ̀ tún gba èpè.
O tún gbèpè.
Ó tún gbé pè for fun, for fun yẹn, tépè bá wá ń jà ẹ ní future.
Èpè àtúmọ̀ àwọn ajẹ́ nìyẹn for fun.
For fun náà ni. Àwọn máa gbàgbé Àrọmọdọ́mọ náà tún wá máa gba èpè for fun. Ẹrù kẹtó ṣe kẹtó máa tẹnubọ, kẹtó máa tẹnubọ tí ò yẹ kẹ tẹnubọ. Kóbi ẹ okùn ẹbí má jà, okùn ẹbí ti já already. Ẹ má jà parọ́ tanra wa. Okùn ẹbí wọ́n ti kí sísọ́ọ̀sì bọ̀, ó ti já.
Hello ma.
Hello ma.
Ẹ káalẹ́ ma o.
Hello, DJ Babjé.
Yes ma.
Ọmọ abúlé ṣòwò fúnra ẹ̀ fúnra ẹ̀.
Awuwa nìyẹn ma.
Báwo ni sára ti mókun dáadáa?
Ah, ó mu, ó mu, ó mu. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ma.
Ẹnu yẹn ti ń gbé, ó ti ń gbé nǹkan sọ̀hún dáadáa.
Bẹ́ẹ̀ ni ma.
Alihamdulilayi.
Ọgbẹ́ni fọlọ́.
Olúwa ṣeun.
Yes.
Olúwa ṣeun. Ẹ bá ń kálá jí ń bẹ́ ò, ṣé wọ́n wà dáadáa?
Yes ma.
Wọ́n ń gbọ́ yín.
Ẹ ṣé ma.
Ah, you welcome, sir. Ọ̀rọ̀ Wùnmí tẹ́ gbé wá àti Kàrímọ́.
Yes ma.
Ẹni pé ẹ̀yìn wọ́n ti ń pe ẹ̀yìn ẹ̀gbọ́n ẹ̀ náà ti ń pè ní Àṣànà.
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ Àṣànà ti mọ́ Wùnmí lórí already tẹ́lẹ̀, irùngbọ̀n wèrè ní bí ọ̀rọ̀ ẹ̀yìn gbógun mi. Irùngbọ̀n wèrè làṣànà fún Wùnmí tẹ́lẹ̀. Ó máa máa gbé bẹ̀ for life ni. Kò rí bí tìyẹn sí mọ́. Gbogbo wa láti rí yẹn. Ṣebí ìyá ẹ̀ sí ní Àṣànà. Ìyá tó lóun bí Mohbad náà, ìyẹn náà Àṣànà. Ẹ ìkejì náà rèé, small Àṣànà. Àṣànà ní gbogbo wọn, ìyẹn ò lè kúrò lórí Wùnmí mọ́ láéláéláéláé. So ọkùnrin tó bá dẹ̀ fẹ́ gbé wàhálà, tó fẹ́ gbá pọn láyé ẹ̀ ní kó dẹ̀ kí Wùnmí mọ́lẹ̀ báyìí, kó lóun fẹ́ gbé àtọ̀rọ̀ ẹni ọkùnrin tó bá rí ìyẹn ńlẹ̀ báyìí tó tún lóun fẹ́ fi ṣèyàwó, then ó ti gbá kan nìyẹn. Ó ti mọ̀ pé òun náà ò ní kò sí tàbí ṣùgbọ́n tóun náà ò bá fi kú ṣèfàjẹ́ tó nǹkan tó máa máa sìn wọ́n á gbélé lọ́wọ́. Because according to Mohbad ni wọ́n ti ṣe tipẹ́ pé tòun ni wọ́n máa fi ṣe àṣemọ́.
Àṣemọ́, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. So dájúdájú ó ti dà bẹ́ẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ Kàrímọ́, mo wò ó pé kọ́lọ́njó jẹ́ kó ti padà pátápátápátá. Tó bá ti padà pátápátá, kó ṣe needful, what she needs to do, so that kò ní kó wàhálà bá àwọn ọmọ tóun gangan fúnra ẹ̀ tó bí, because gbogbo nǹkan tí ẹ̀dá bá ṣe láyé, kó máa wò wípé tóun bá jèrè ẹ̀ ní ti dáadáa ni ò níta burú ni o, àwọn ọmọ tóun bí ń kọ́. Wọ́n ní ìyá àti bàbá ló jẹ èso, àwọn ọmọ lè ní So tó bá ń gbọ́, tó bá gbọ́, kó ṣe nǹkan tó yẹ kó ṣe, kó ṣe dáadáa pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí, kó má máa ṣe ṣòkèṣodò.
lẹ́yìn kan.
Bó ṣe lóun fẹ́ fèsì justice for Mohbad, kó fèsì ẹ̀ squarely.
Yes ma.
Kó tọ́ kó bá bàbá Mohbad sọ̀rọ̀, kó jẹ́wọ́ nǹkan tó yẹ kó jẹ́wọ́, kó ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe. Tí ò bá lè bá bàbá Mohbad sọ̀rọ̀, kó bá àwọn legal kínní bàbá Mohbad sọ̀rọ̀, kó ṣe nǹkan tó yẹ kó ṣe. Gbogbo grandma, gbogbo wọn, everybody ti sọ nǹkan tó yẹ kí wọ́n sọ fún un. So it's up to her. Tó bá wùn kó gbọ́, tó bá wùn kó má gbọ́. Wùnmí yẹn tiẹ̀ náà bí Promax lọ́rọ̀ Wùnmí, àdàbí tó bá jẹ́ pé kò mọ̀ lóró mọ ọ̀rọ̀ nǹkan tó pa Mohbad lókù, tó dẹ̀ wà glaring pé òun náà ló wà pẹ̀lú Mohbad 72, 48 and 24 hours kó tó di pé ó jẹ́ Ọlọ́run pè, tó dẹ̀ jẹ́ pop till now àti ìgbọ̀n kankan, ó pọ̀ kò sọ̀rọ̀. Ẹ̀ kó má sọ̀rọ̀, àtòun àtàwọn tí wọ́n jíṣẹ́, torí mo mọ̀ pé ó lè jẹ́ òun ló kárí iṣẹ́ yẹn out bọ̀, wọ́n parí iṣẹ́ sọ́dọ̀ ẹ̀ ní gbogbo àwọn tó ń jọ parí ẹ̀, àtẹ̀yí tó lóhun priest ẹ̀yìn, kí lorúkọ ẹ̀ sí ń jẹ́, ẹ̀yìn Cubana Priest o, àti gbogbo àwọn tó so mọ́ o, àti ọba ni o, a ti fi gbogbo wọn sọ́wọ́ Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, ọ̀rọ̀ ti jáde wípé títí látọ̀dọ̀ Prophet Tibetan, ó ní títí 2027 ká máa wò ó. Ó ní gbogbo wọn ni wọ́n máa kà, ní oníkálukú máa kà, ó máa sọ tẹnu ẹ̀. Ọlọ́run ọba tó dá gbogbo wa náà sì wà lórí ìtẹ́, kò kúrò ńbẹ̀. Ó dẹ̀ fọwọ́ lẹ́rán, ó ń wò wá, ó ń wo iṣẹ́ ọwọ́ gbogbo wa. Lọ́dọ̀ Ọlọ́run, èmi believe pé very very soon, kò sí ẹ̀ lè tó 2027 kọ́ tó bẹ̀rẹ̀ sí ní jèrè ọwọ́, jèrè iṣẹ́ ọwọ́ wọn.
Lágbára Ọlọ́run.
Very very soon it's gonna happen.
Ẹ ṣé gan ma.
Night o, Ọlọ́run àjọ gbogbo wa o.
Yes ma. Ẹ ṣé gan ma.
Ẹ bá ń kẹ́ everybody o.
Wọ́n á gbọ́ ma. Ẹ ṣé gan ma. Yes ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá.
Tó DJ Babjé.
Alhaji.
Ẹ bí a ṣe ń dágbére wẹ́rẹ́wẹ́rẹ́, téèyàn kan tó bá rápálá wọlé sí, ẹ jẹ́ àmú wọlé, ṣùgbọ́n bí ẹ ṣe wá ń retí ẹ̀, ká máa fi yẹn dágbére wẹ́rẹ́wẹ́rẹ́.
Tọ́ba rí rápálá nù.
Ẹ mọ́ ẹ mọ́ ẹ mọ́.
Alhaji, àwa ti sọ tiwa. Àwọn òye ní má ké fún àwọn tó fẹ́ gbọ́.
Bóyá wọ́n lè ronú pìwàdà.
Bóyá wọ́n lè ronú pìwàdà. Bíbélì gan sọ, ẹ tẹ́tí kẹ́ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ, kò ní kẹ́ fi tipátipá gbọ́ ohun tẹ̀mí ń sọ. So tipá kọ́ leléyìí, tó bá wùn ẹ̀ nẹ gbọ́, tó bá dẹ̀ wùn ẹ́.
Hello, mọ́mí wa.
Yes ma.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kú iṣẹ́ o.
Àwòwá nìyẹn ma.
Ẹ ṣeun, mọ́mí.
Ẹ pẹ̀lẹ́ sà.
Àwa nìyẹn.
Ẹ ti ẹ kàárọ̀. Ẹ kú alálẹ́ ń bẹ̀ yẹn.
Yes ma.
Ẹ ṣe ètò tẹgbẹ́ wá lálẹ́ yìí. Ohun tí mo fẹ́ sọ ni wípé ṣe rí àti Kàrímọ́ àti Wùnmí. Wọ́n náà mọ̀ ìyá méjì ń réwèlé ni àwọn ti réwèlé ní tiwọn. Jọ́rọ̀ tí wọ́n sọ yẹn.
Yes ma.
And no matter what nǹkan tí Kàrímọ́ lè sọ pé bóyá ó ń pe bí àwọn èèyàn ti ṣe sọ, ó ti fàbúrò ẹ̀ lórí kọ tẹ́lẹ̀, ó ti admit. Ẹ wo gbà tó sọ pé ọmọ náà ní kó tọ́jú. Ẹ wo oríṣiríṣi pé ó smart ju gbogbo àwọn tó ń tẹ̀lé lọ. Ibi tẹ̀mí wá fẹ́ sọ̀rọ̀ sí Aláàjì ni wípé ẹ jọ, irú abiyamọ wo nìyá tó bí Wùnmí àti Kàrímọ́? Ṣọ́ọ̀ tí wọ́n sọ yìí, irú abiyamọ wo, particularly Wùnmí, irú abiyamọ wo nìyẹn? Ó bí àwọn ọmọ méjì, yes, accepted. Káàtì ẹ̀ sọ pé wọ́n ṣe ọmọ bàbá kan náà, wọ́n ní ọmọ ìyá kì í yà, ọmọ bàbá ló máa ń bá a. Ó dẹ̀ wà láyé, Ọlọ́run má jẹ́ kéèyàn wà láyé bí aláìsí láyé. Ìyá ní ipa tó pọ̀ púpọ̀. Jídé Babs, kò sí bí bàbá ṣe lè dáa tó láyé yìí. Kẹrí Ọlọ́run tó dá wa, ó ti fi ọ̀wọ̀ sí ara àwọn ìyá wa. Àwọn obìnrin, Ọlọ́run fún ó fún ó dìídì fún wa ní ọ̀wọ̀ yẹn ni. Ìgbà tó lọ́run wá fún wa ní ọ̀wọ̀ bí òun máa fọwọ́ tí wa wọ̀ wá regardless of anything. Tẹ bá rà àwọn country irú ibi táwa wà tó ń sọ pé wọ́n recognize obìnrin, àṣẹ Ọlọ́run ni, àṣẹ Elédùmarè ni tí ò sẹ́ni tó lè yí padà. Ẹ lọ wọnú Bible gbà míì tó jẹ́ pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé tó bá máa ṣẹlẹ̀, Ọlọ́run lọ́lọ́ àwọn obìnrin lọ́lọ́run máa fi ìṣípayá hàn. Ńbo ni ìyá àwọn ìyá yìí wà? Ńbo náà wà? Wọ́n fà á sọ́tún, wọ́n fà á sósì. Ẹjọ́, ṣé ìyá Wùnmí ó ń sùn ń jìnnà? Ìbànújẹ́ ayérayé, generation unborn, wọ́n ti fi stigma sí lára.
Bẹ́ẹ̀ni.
Àbí Jídé Babs, à ń ka history, à ń ka government ni. Àwọn ìtàn 1,000 years ago tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá ìyá wa gan tán ìtì ìdè láyé à ń bà náà. Bó dẹ̀ ṣe máa rí fún Wùnmí, Kàrímọ́ àti gbogbo òdílé wọn nìyẹn. The generation unborn will never forgive them. So ó pe Wùnmí láṣànà, ó pe all those names. It's, I mean, it's appalling. Ó pe láṣànà, àṣànà la fẹ́ jẹ ni. Wọ́n Mohbad gangan sọ nínú ẹ̀, ó ló ń pè transformer kiri. Wọ́n kì í jẹ́ sẹ́ pé ó ṣe fídíò tọmọ yẹn ti ń parí pé kọ́ máa hospital là ń lọ, hospital là ń lọ. Cynthia náà wà bẹ́ẹ̀, Cynthia náà wà bẹ́ẹ̀. Alájì, níbí ìyá yìí ń gbọ́ torí Ọlọ́run, torí Ọlọ́run tó dá wa, ká máa rojú àti sùn tó ó kà àwọn ọmọ òun tó bá wọnú kòtò, Ọlọ́run jẹ́ kí ilẹ̀ kó gbóná mọ́ ìyá òun mi lára. I'm telling you, because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, tó bá jẹ́ abiyamọ òtítọ́ ni, ìwọ ló yẹ kó jáde kó lọ tẹ àwọn ọmọ ẹ nínú ń tẹ báwọn ẹ jáde, ẹ lọ sọ.
Ìdójútì lélẹ́yìí. Ẹ̀yin nìkan kọ́ lórúkọ yín máa bàjẹ́. Àwọn ọmọ tẹ́ ẹ bí, ó máa affect wọn. Ilé ọkọ tẹ́ wà, ó máa affect wọn. Bí Kàrímọ́ ṣe wà yẹn, àwọn ọmọ ọlọ́mọ tó ọmọ kọ́kọ́ tó wáyé wá jayé orí wọn, stigma yẹn wà lára wọn, because tó bá kí Wùnmí, wá kí Kàrímọ́. So what are we talking about? Ó pè láṣànà, kò pè láṣànà, that's not the bottom line. Bottom line ni pé kí lè fẹ́ ṣe láti jẹ́ ká justice gbà. What do you know? Go pé nǹkan báyìí lẹ mọ̀. Kẹ̀jẹ́ ká rí ojú parí, ká rí òtítọ́, ká rí òdodo gbà. Mohbad máa pọ́dún kan next month. Kó finá jó wọn, kó finá jó ara wọn, kó tó fi jọ́ wọn ẹlòmíì. Ìjọba Nàìjíríà, ìdójútì ni gbogbo tẹ́ ẹ̀ ṣe fún wa yìí o. Ìdójútì gbáà ní nǹkan tẹ́ ẹ̀ ṣe. Ọlọ́run má jẹ́ ká ní ìjọba bí aláìsí. Òun ní gbogbo protest tá a rí, Jídé Babs.
Yes, ma.
Àwọn èèyàn protest náà ni pé wọ́n fẹ́ dojú ìjà, wọ́n fẹ́ gbógun ti ìjọba, but it's a kind of engagement, communication pé ìjọba tó ìṣẹ̀lẹ̀ ń lọ àfẹ́ ànífẹ̀ẹ́ sí. Feedback ní káwọn dìde wa kó ìjọba kó dẹ̀ dìde, kó ọlọ́pàá yìnbọn láti ta tó stray bullet tó lọ bọ́mọ nínú ilé. Up till today, Nigerian Police Force wọn jáde. Hardly bóyá wọ́n ti lọ bá àwọn parents kọ́ tiẹ̀ lọ kọ́ lọ console wọn. Irú ìjọba wo la ní? Ayé bọ̀bọ̀, ohun tí ẹ jọ ká máa sọ fáwọn people yìí ni, call Mama Wunmi out, call their father out. Pé tẹ bá ti pé ẹ rí ibi tẹ máa lé ẹ̀ẹ́dì yín sí, you are kidding. Posterity will judge. Ìtàn tó jẹ́ pé àrọ́mọdọ́mọ ó máa máa dé báni tí ò ní parẹ́. Tó láṣẹ̀nà kò pé láṣẹ̀nà, Mohbad ti sọ àsọtẹ́lẹ̀, àsọtẹ́lẹ̀ tó sọ ló wá sí ìmúṣẹ yìí. They should do issue.
Yes, ma.
Pé láṣẹ̀nà, àwọn èèyàn ti mọrú èèyàn tí Wùnmí jẹ́. Jídé Babs.
Yes, ma.
Ọlọ́run á fún wa ṣe.
Àmín ma.
Ojú òní tì wá.
Àmín ma.
Àárín justice gbà. Ẹ máa tẹ̀síwájú.
Àmín. Ẹ ṣé gan ma. Yes, ma.
Ẹ ṣe mọ́ mi tó ẹgbẹ́ kọ́ mọ́.
Mo ti gbé.
Yèyé ọ̀kìn ti wọlé, ẹjẹ́ á gbé.
Ara wa nìyẹn. Ẹ ṣé gan, God bless you. Mo ti ń gbìyànjú láti ìgbà tó ti bẹ̀rẹ̀, mo wọlé ni, so ẹ má bínú, mo ọ̀pẹ tí lọ. Mo ní sísè everybody, ẹ ṣé gan. Màá ṣe briefly. Ẹ̀kọ́ àtàrà kò ní ọ̀rẹ́ ní agbára Olúwa.
Àmín.
Ọ̀fun yóò ní gbẹ. Mo ti kí gbogbo àwọn tó pè látòkè délẹ̀. We really appreciate everybody. God bless you all.
Amen.
Ṣe rí àwọn tó ń sunkún, wọ́n sì máa sunkún dáadáa because orúkọ àṣà máa ń pọ̀. John, is it John 1:1 or John 10:10? Orúkọ ẹ̀ nìyẹn.
John 10:10.
Tabaníkà máa ní ìmọ̀ orúkọ ẹ̀ pọ̀ rẹpẹtẹ.
Orúkọ ẹ̀ pọ̀.
Kọ́ tètè ya bẹ̀rẹ̀ sí ní máa sunkún, kọ́ lè lọ wá ìgò síwájú so that wọ́n á lè fi máa gbé omi ojú wọn. Kàrímọ́ sọ wípé is transformer Ashana of Lekki. In fact, a máa fi wá orúkọ mi sí fún next program. Máa wá orúkọ mi, máa ní kí Holy Spirit kó fún mi ní orúkọ mi tá a máa tún fi lé so that ẹkún wa lè pọ̀. Ẹ kọ́ lọ bá lọ́rùn, kọ́ lọ bèrè lọ́wọ́ ẹ̀ wá kìí ṣe sọ lórúkọ, á dẹ̀ sọ fún ọ. Ẹ máa bí túbọ̀. God bless you.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ó dàrú.
Ó dàrú. Yes, ma.
Ẹ ṣeun tó, ẹjẹ́ àlọ́lé.
Lápá bíi ká máa dágbére wípé àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Hey, happy weekend to everybody. Lágbára Ọlọ́run, ohun rere la máa máa bára wa ṣe. A ò ní fi ohun burúkú ká máa fi san fúnra wa. Lágbára Elédùmarè, gbogbo àwọn tó jẹ́ pé àwọn olóyè wa, gbogbo àwọn loyal fans wa, iwájú iwájú lọ̀pọ̀ ibi tí ń re sí, iwájú iwájú lẹ máa máa lọ. Ọwọ́ òkè lẹ́mú ru sí. Mi ìfẹ́ sọ tẹ́lẹ̀, Aláàjì lè ní mo tún mẹ́mú ni. So òkè lẹ́mú ru sí, lágbára Ọlọ́run, òkè òkè la máa máa lọ. Òkè lọ́wọ́ yọ gbọ́gbọ́rọ́ ní tí mo fẹ́ tún sọ náà nìyẹn. Kí n kú yọ tẹmu kú mbẹ torí ẹ máa ní mo láìkí ẹ mu. Lágbára Ọlọ́run, òkè òkè lọ́wọ́ wa máa máa lọ. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan ná, ó dàbọ̀.
Bàbá ẹlẹ́mu.
Ẹ àwa nù.
Bàbá ẹlẹ́mu.
Àwa nìyẹn.
Sẹ́mu funfun náà ni.
Funfun bá la o.
Bala ó tún wà ń bẹ̀.
Ok, ẹ̀yin yẹn wa, a jẹ́ pé ìpàdé dọ̀là o lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa tìyín tòótọ́. Quadri Hamzat, ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.